Ráyè anything, wà very careful.
Ẹni ebi ò parí, a kò lè mọyì ayọ̀. Ẹni ìyà ò jẹ rí, ẹni ìyà ò jẹ rí o, kò lè mọyì ọrọ̀.
Desola! Desola!
Owó epo lọ́mọ aráyé ń bá ní lá. Èèwọ̀ kì í máa í bá ní látẹ̀jẹ́. Àmọ́ ṣá kì í burú.
Desola ti lọ. But engineer, why tẹ máa break irú news bẹ́ẹ̀ fún madam? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn obìnrin wọn ò rí inú tó máa ń gbọ́rọ̀ sí náà. Ẹ̀yin náà wo ẹ̀yin tí nǹkan yẹn ṣẹlẹ̀ lójú yín, ẹ wo bẹ́ẹ̀ ṣe take it calm. Ẹ wá wo what come next time you break fún wọn.
Doctor, nígbà tí mi ò ń ṣe ọmọdé, mo ṣe máa break news bẹ́ẹ̀ yẹn. Èmi kọ́, àbúrò ẹ̀ ló sọ lójú ìyá ẹ̀. Ẹ wo, ẹ tí ẹ jẹ́ àtúnfì yẹn lẹ̀, kí ló ń ṣẹlẹ̀ nǹkan báyìí? How far? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹun pàdánù ọ̀nà méjì.
Engineer, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Our entire body system is affected. Ó dẹ̀ lè cause so many things lára wọn.
Ẹlẹ́dàá má sùn. Orí mi máa gbàbọ̀dé ibi. Orí mi kò má má gbàbọ̀dé ibi. Ẹlẹ́dàá má sùn o. Ẹlẹ́dàá má sùn.
Ọ̀gá, ọ̀gá, chairman, mo pè yín. Kí lẹ̀ ń rò ó? Eh? I've been here for few minutes. Mo dẹ̀ ń pè yín, pè yín, pè yín, pè yín, pè yín, ẹ̀ dáhùn. Kí ni nǹkan tẹ̀ ń rò? Ìrònú ò máa san gbèsè. Wàhálà, ìdààmú, àìsàn lásán ló máa ń dá ságọ́ ara. Tí situation bá ti rí báyìí, Ọlọ́run lèèyàn máa ń pè o. Because nǹkan tẹ́ ń rò yẹn, tẹ́ bá rò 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 láti àárọ̀ títí títí dalẹ́, kò kúkúrò níbi tó wà. Ẹ fi ronú sílẹ̀ ìjọ nítorí Ọlọ́run. Ẹ má ronú mọ́. Ah, ẹ take it easy o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo ti gbà. Ó ṣe, ó ṣe gan.
Mo ní kí wọ́n sọ fún yín ni pé meetings wà pẹ̀lú àwọn Global Securities 3 p.m. ni. Wọ́n dẹ̀ láwọn ti wà lọ́nà. So ẹ jọ̀ọ́, ẹ prepare ara yín, ẹ dẹ̀ má jẹ́ kó rí lójú yín pé nǹkan kan ṣẹlẹ̀.
Okay.
All right, sir.
Ìwọ ló gbé fáìlì wá sílẹ̀.
Ẹ tún mú ìgbà tí mo gbélé wa. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ take it easy. Ẹ take it easy now.
So, ó ṣe.
Take it easy.
Orí mi máa gbàbọ̀dé ibi.
What happened?
Látòkè. Látòkè wá ṣubú.
Huh. Sorry, sorry. Ṣé o fi lè rán kó ṣe lè ṣe ṣá? Dìde, dìde. Ah, sorry, bro. Sorry. Sorry. Dìde.
Tó pariwo pariwo. Kò sí èèyàn kankan mi.
Ah, sorry, bro. Sọ fún ẹ, mo ti sọ fún ẹ bẹ́ẹ̀ pé tó bá ti need anything, tó bá need anything, níṣẹ́ ni kò pè ó bá ti pè mí lórí fóònù.
Fóònù wà lókè, wà lókè.
Wọ́n máa ṣe báyìí, báwo ṣe máa fi fóònù sókè tí wọ́n máa máa bọ̀ ń sàlẹ̀? Kí ló wá ṣe ń sàlẹ̀?
Fẹ́ sí wọ́d.
Fẹ́ wo the word?
Sí wọ́d.
Kí ló ti rí jẹ? Ẹ̀dùn ṣé tí wọ́n kì í ṣe?
Okay, let me prepare something better for you. Pẹ̀lẹ́.
Ẹnu ṣáà gbogbo àwọn letters of notification that he sent sí yín. A lè rí pé ẹ respond. So I hope the next step is to take action. A ní láti sí sílé yín. Ṣe ń pọ́n lẹ́bi dúró?
Ọ̀gá, èdè ní sùúrù. Ẹ ṣàmọ̀ páàkì ṣe bẹ́ẹ̀. Ilé ìwà bó ṣe wà ẹ̀ ní ẹ fún wa ní little time ká fi sọ́ọ̀tì gbogbo nǹkan tó ń ṣe wà náà.
Ṣé mo pé iṣẹ́ yìí náà kò ń ṣiṣẹ́ tèmi? Àdéhùn dẹ̀ ni àdéhùn. So, well, I ní choice.
Ẹ wò, gentleman. Now, ẹ mọ̀ pé àṣẹjọ máa ṣiṣẹ́ pọ̀. Mi ò dẹ̀ ṣe bẹ́ẹ̀ rí. Lẹ́nu ọjọ́ mẹ́ta nǹkan ló kàn ló dagun díẹ̀. Ṣe mọ̀ pé akímọ̀gún mọ̀tẹ́ kí ewúrà kó má lẹ̀ mọ́. Ó kàn dàrú díẹ̀ ni ó máa tó padà. Ẹ kàn fún mi lásìkò díẹ̀. Ẹ jọ̀ọ́, àsìkò àjálù yìí ni kẹ́kàn jẹ́ kó rí kọjá, ẹ jọ̀ọ́.
Ṣé mo tó fọ́ ni pé.
Ẹ má já mi sí òwò.
Ṣe rí àti bí a ṣe lè gún iṣu ewùrà kó má lẹ̀ mọ́. Mo mọ̀ pé good Yorùbá lẹ sọ. Èmi rò pé tó bá jẹ́ pé bó ṣe ń lọ náà nìyẹn, bóyá tí iṣu ewùrà ò bá lẹ̀ mọ́ mọ́ ká tó continue business. That is not a problem. There is no problem.
Why are you like this? Ẹ mọ̀ pé gbogbo kíní tá ti jọjọ́ ń transact, gbogbo ẹ̀ ló máa ń smooth. Eléyìí kò fẹ́ rí bó ṣe rí.
Madam.
Ẹ dẹ̀ wá considerate.
Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé mi ni mo ní company. Ẹ fi àsẹ́lẹ̀ àti.
Kí la fi ṣe báyìí?
Right.
Sir?
I'm finished.
Oh, no, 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 there must be a way out.
Kí la fẹ́ ṣe báyìí?
Darling, kò sí ṣíṣe, kò sí àìṣe. Wọ́n máa gbálẹ̀ lọ́wọ́ wa ni o.
Oh, oh, oh. Ọ̀rẹ́ mú, ọ̀rẹ́ mú. Mo la wá fẹ́ kó sí.
It's okay, it's okay. Abuja kankan wọ́n sí lọ́rùn ọ̀pẹ. Àwọn báǹkà wọ́n á gbálẹ̀ wọn lọ, àwọn ọmọ bá ṣe máa sort ara wa out. Sórí nǹkan tèmi rò rè. Ṣé mo pé mo expect contract kan látọ̀dọ̀ BNS? Ó dẹ̀ dá mi lójú pé ó máa materialize. Tó bá ti click, mo mọ̀ pé owó tí mò ń expect lórí ẹ̀ ń lọ bí ₦150 million, even more jù bẹ́ẹ̀ lọ. Àá fi lélẹ̀ fún báǹkì, àwa máa lọ wá bí ilé kékeré kan gbà lọ. So tó yẹn bá ti dé, màá parí three bedroom flat tá a kàn fílẹ̀ tá a ṣe nǹkan lé lórí yẹn. À kó síbẹ̀. Àá dẹ̀ àgbálẹ̀ padà. Àgbálẹ̀ padà, á fún wọn lówó tá a jẹ. You understand? Nǹkan tó bá kù, tó bá máa ṣe gbá, a máa gbé three bedroom flat yẹn náà tí máa fi yanjú gbogbo gbèsè yẹn tán. Mo mọ̀ pé iṣẹ́ máa máa wọlé tí mi ò bá ti dúró, mọ̀ pé mi náà kì í ṣọmọ ọ̀lẹ. Everything máa pick up padà, okay?
Àrẹ̀mú, three bedroom flat.
It's okay. It's okay. Ìṣẹ́jú mélòó náà la fi máa pay ká tó lóṣù mélòó kan, gbogbo nǹkan ti padà sípò. Ó tún máa wá tún dáa ju ti tẹ́lẹ̀ lọ dáadáa, you know that. The wedding anniversary wa, a ṣe máa lọ ṣe ń Paris.
Ọlọ́run fẹ́ ṣe.
Amen. You know I love you.
A ti wà ń ta. Ok, máa wọlé sìn. Alright, ẹ ṣé.
Ọ̀gá, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó ní àwọn kankan tí ó ń fún mi ní concern tí mo fẹ́ kájọ sọ kó tó tó di pé a sọ̀kalẹ̀ ló bá wọn lé.
Wúrà, ò dẹ̀ jẹ́ àwọn ojú ṣe eléyìí náà, á dẹ̀ sọ̀rọ̀ later.
Ẹ mo fẹ́ call attention yín sáwọn kankan ní sá. Mi ò fẹ́ bà yín nínú jẹ́, mi ò sì jẹ́ kí n sọ fún yín earlier than now. A ti ń lose àwọn client wa, sá.
Ṣé kò sí? Client wo la lose?
A ti lose like 50% of them.
Oh, 50% báwo?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ dúró, ṣé Òkìkí Infrastructure, ṣé nǹkan kan ṣe wọ́n ni?
A ti lose wọn sá, wọ́n ti pull out.
Ẹ́?
Even àwọn Taiwo and Taiwo náà ti pull out.
Táíwò Táíwò ti pull out?
Bẹ́ẹ̀ ni sá.
Àwọn major client wọn ló ń lọ yìí náà, kí ló tó sọ nǹkan kan fún mi?
Concern mi náà nìyẹn sá. Reason tí mo fi ní mo ní láti jẹ́ kẹ́ ẹ mọ̀ sí ni. Mo fẹ́ báyìí inú jẹ́ tẹ́lẹ̀ ní ò jẹ́ kí n sọ fún yín. But mo ò lè handle ẹ̀ mọ́.
Ok, ṣebí perfect line ní nǹkan kan ṣàṣe wọn.
Ah, àwọn náà ti pull out sir.
Àti tó nìyẹn, company ti tọ̀. Company ti tó náà, kí táwọn wọn bá ṣiṣẹ́. Wúrà! Oh God, Ọlọ́run, Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ báyìí? Kí leléyìí?
I don't understand.
Kí ni eléyìí?
I don't understand.
Okay, I'll worry lórí yẹn later. Just let's secure this first, please. Agbára Ọlọ́run, eléyìí máa bọ́ sí àtúní kábàámọ̀ ń bẹ̀. Ìbọn tó fi ní èmi gangan ni kí n yọjú sáwọn láti wá defend ara mi. I know there will be a problem, but Ọlọ́run á yanjú ẹ̀ fún mi.
Ẹ wo Sister Wúrà, ẹ wo, èmi ò ṣiṣẹ́ mọ́ ní iléeṣẹ́ yín o, ó ti sún èmi, mi ò ṣiṣẹ́ mọ́. Ah ah, kí ló dé? Ẹ wo resignation letter mi lélẹ̀, ẹ gbà.
Ah, Ìbídùn, resignation letter báwo? Ó dẹ̀ ní sùúrù. Ẹ jẹ́ ká ṣe sùúrù fọ́gá, ọ̀gá ò ṣèyàn bẹ́ẹ̀. Àti pé owó oṣù mélòó gan-an la wá jẹ tó wá ti sáré fa kó máa tender resignation letter?
Owó oṣù 4 lẹ jẹ mí. Oṣù kìíní lọ, ìkejì lọ, ìkẹta lọ, oṣù kẹrin ẹ̀sọ̀ kankan. Ẹ wá ní kí n ní sùúrù. Ṣẹ́yìn lè gbàrú ẹ̀? Ṣẹ́yìn lè gbàrú ẹ̀? Oṣù 4 èmi ò ṣiṣẹ́ mọ́, ó ti sú mi. Àkàǹkàǹkàǹkàǹ àrí kókó, kò sí customer, ẹni wọ́n supply àrí kankan. Kí ló dé? Oṣù 4 gbogbo iṣẹ́ tí mo ṣe náà kò tó kó àrílára mi. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí mo fi support ara mi lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ wá ní kí n dókè máa ṣiṣẹ́ lọ. Kí ló dé gan-an?
Ẹ ò understand ni. Èyí tó rò pé à ń tan à ń pa fúnra ra wa. Ṣé wọ́n pa àwọn customer wọn ò ṣe àwọn customer tó máa ń work in, a máa ń supply ni. So ìyẹn lè máa hàn sí ẹ. But títí salary ẹ ò lè dá àṣewá, kí la fẹ́ fi ṣe? Ní sùúrù, when things get better, ọ̀gá máa sanwó yín. Ikú ṣe pé mi náà ti gba salary mi tí gbà. Wọ́n gbà tí gbogbo wa bá fi lè ṣẹlẹ̀, ta ló fẹ́ kù?
Ẹ wo, tiẹ̀ ti sún mi, ẹjọ́ rábì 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 kó sì lè ṣe yín lọ, kò sí kókó àti gbogbo ẹ̀ náà kò sí kókó.
Ṣọ́gá ò screen ọmọ yìí, ṣọ́gá ò screen ọmọ yìí kan tó gbà ní. Wọ́n ṣe báyìí.
Àǹtí Wúrà, ó tọ́ lọmọ yìí sọ, ó tọ́ ló sọ.
Ìwọ náà tún support ẹ.
Báwo ni ṣe ní support ẹ? Èwo ni ká máa ṣiṣẹ́ ká máa rówó? Tá bá jáde ńlé, a máa láǹ lọ́bi iṣẹ́, a máa dágbére pàǹ lọ́bi iṣẹ́ ni. Tá bá padà délé, tí wọ́n bá ní ká mú owó iná wá, irọ́ ni. Bọ́n ní ká mú owó omi wá, irọ́ ni, àníyànwó yọ. Nígbà tí yóò bá ń ṣiṣẹ́ fún níṣẹ́ ni.
Ọ̀ọ̀, ìwọ náà tún sọ̀rọ̀ báyìí, ṣe bí mi máa ń tip ìwọ.
Ṣé tip tẹ́ ń tip mi, ṣé òun lè máa fi gbọ́ bùkátà mi ní, àǹtí Wúrà? Ṣé bí mi náà ń ṣiṣẹ́, ṣe bí mo lẹ́tọ̀ọ́ láti máa gbowó oṣù?
Ẹ kò rí bẹ́ẹ̀, ẹ mọ̀ kó gan òun ṣe báyìí. Ẹ ṣe jẹ́ ká wà considerate, ká farada nǹkan tó ń ṣẹlẹ̀. Tí gbogbo ẹ̀ náà bá dùn, àjọ máa gbádùn ẹ̀.
Ẹ wo, ẹ wo, kó má dàbí pa kọ́wọ́ ṣe ni o, kó má dàbí pa kọ́wọ́ ṣe ni o, èmi náà máa resign o. Mi ẹ wo, mi ní ju oṣù kan lọ. Ṣé ẹni tọ́gà ò bá change, tó wọn bá san owó tóṣù kan fi pé, èmi kan máa fi yókù lẹ̀ fún yín.
Ogóde ṣèyàn bí òun kò rí bẹ́ẹ̀ ni o. Nígbà tí gbogbo yín bá wá fi iléeṣẹ́ lẹ́yìn sí i, ta ló máa kù? Àṣewọ́n náà fún yín pé dáàbì mi ló ní bí ni.
Owó ọ̀sẹ̀, let's be sincere.
Ṣé ẹni tèmi náà kọ́ ló ní bí? Èmi kàn wá considerate ni. Tó bá já wa la wà níbi position ọ̀gá, ṣé àwọn tó máa láà fi ṣẹ́ wálẹ̀ ni?
Orí má ṣe mí láláṣẹ dànù. Orí má ṣe mí láláṣẹ dànù. Aláṣẹ dànù mi ò fẹ́. Jẹ́ ó dá. Jẹ́ ó dá. Jẹ́ ó dá. Jẹ́ ó dá. Kémi má fọwọ́ mi báyé ara mi jẹ́. Kí má fọwọ́ mi báyé ara mi jẹ́. Jẹ́ ó dá. Jẹ́ ó dá o. Jẹ́ ó dá. Mo ṣe bí bágbádà ò bá gbóná, àgbàdo kò mà ní lè ta. Bá ò bá tọwọ́ bọ́ ṣọlọ, ṣọlọ kì í gé ní lọ́wọ́. Ẹni ò bá mú lẹ́tà kìtàn, kò ní gbóòórùn àkìtàn. Mo sọ bodò bá tutù jù, òmùwẹ̀ abodò lọ. Abodò lọ mo mọ̀ ọ́. Orí má ṣe mí láláṣẹ dànù. Má ṣe mí láláṣẹ dànù. Jẹ́ ó dá.
Òun máa fi ìrònú ṣe rẹ̀ léṣe. Eré ti fẹ́ di, eré ti fẹ́ di tán o. Eré ti fẹ́ di tán.
Mo fẹ́ sùn. Ọkùn mi ni, you know.
Kan dẹ̀rọ̀ gan mi mọ bí n ṣe máa sọ fún ẹ.
Ire ti dé, ire ti dé.
Sorry, lórí ọ̀rọ̀ ìrètí àìretí ẹ̀ náà lọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. Àpèkẹ́, mo ti ń fi pamọ́ fún ẹ látàrọ̀ bọ̀, mo rò pé kò wọ́ ọ̀fẹ́ mọ́, kò má lọ máa fọkàn sí jùjùjù. But all the same náà, má gbé sọ́kàn jù. Eré kankan òde mọ́, wọ́n ti gbé contract ẹ̀ fẹ́ lómi o. Wọ́n mi fẹ́ kó.
Àpèkẹ́. Tinúkẹ́. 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 Mo dáràn. Tinúkẹ́. Tinúkẹ́ jọ, ok. Contract yẹn ti bọ́ sí padà. Dálẹ̀, dálẹ̀. Tinúkẹ́! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Tinúkẹ́.
Àrẹ̀mú, kádàrá aláwọ̀ akànkájú ni bó ní kálukú ṣe máa jẹ́, ó ti yàn látọ̀run wá o. Àyànmọ́ ẹ̀dá ò ní tà sí i. Kò sí ohun tó ṣẹlẹ̀ láyé yìí tó ṣẹ̀yìn Ọlọ́run ọba. So whatever tó bá wá ṣẹlẹ̀, èmi gbà wípé àmúwá Ọlọ́run ni. Ẹni bá wá sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ yóò dùn ẹ́, kó ní tọ̀hún ní kírú ẹ̀ ṣẹlẹ̀ sóhun. Please, má fi ronú para ẹ o, jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba.
Ẹ ṣé.
Ẹ ṣeun sá, àgbáyé àkókò dalẹ̀. Ọ̀gá, ìrònú ò dá nǹkan kan o. Látàárọ̀ tí mo ti jókòó síbí, ẹ jẹ́ nǹkan kan o. Bí a kì í tiẹ̀ bá yín ṣògì díẹ̀ kẹ́ ẹ lè fi rónú, àbí?
Ṣé mo ti wà òkè.
Ẹ ọ̀gá, lóòótọ́ ni ẹ tí jẹ nǹkan kan látàárọ̀. Òkúnú dẹ̀ lèèyàn máa fi ń gbé títà. Tẹ́ ẹ bá ní pé bóyá ọ̀rọ̀ ọmọdé ni, kò sí ibẹ̀ ṣe fi bí para yín tó, kò ní dá madam padà wá. Ẹ ní láti jẹ nǹkan. Ẹ àǹtí Wúrà, ẹ̀yin náà ẹ má béèrè, ẹ lọ bá wọn ṣe. Tẹ́ bá ti get ẹ̀ ready, wọ́n máa jẹ.
Mo ti jẹ ìbànújẹ́, mo ti yóò ẹ̀ kan wá.
Ẹ
Ọlọ́run á dùn yín nínú.
ṣé kí n bá yín ṣògì?
Ká tẹ̀ ní
Àǹtí Wúrà, ẹ̀yin náà ẹ bá wọn ṣe.
àbí ká tẹ̀lé kọ ẹ̀kọ́ ilé ní tiẹ̀ wà nítòsí àbá.
Ikú mà dúró o. Kitchen Àpèkẹ́ ni èèyàn wọ̀ lọ báyìí ní ò lè sọ má wọnú kitchen.
Ìrònú ò dá nǹkan kan o.
Ikú mà dúró, ẹ̀gbọ́n.
Ó ń dákún problem lágọ̀ọ́ ara ni o.
Nǹkan tí mo ń try láti sọ ni pé landlord yẹn frustrate mi gan. Ẹ wò ó, frustrate life mi gan. Mo dẹ̀ ti run helter skelter, mo ti look around fún gbogbo ibi tí mo ti lè rówó yẹn. Ẹ wo gbogbo effort mi, irọ́ kan ló ń já sí ni. Gbogbo ibi tí mo fojú sí mi rí nǹkan kan bẹ́ẹ̀. Mo dẹ̀ ti sún kan ògiri sìn. Nǹkan tó fà á tí mo fi wá bá yín nìyẹn pé any help tẹ́ bá tẹ̀lé ṣe fún mi lórí house rent mi yìí, ah, I will be so glad about it.
Wúrà,
Sir?
you are such a disappointment.
How, sir?
Every bit of the story you told me just now, oh, infuriates me. Dúró, kí ló ń sọ? Wá owó káàkiri, landlord ní kínní 100,000. Ìwọ? Jọ, ṣé o fẹ́ kọ́lé ní àpò fẹ́ sanwó rentage?
Mo fẹ́ rent ẹ̀ ni.
O rent lé ló ń wá owó káàkiri. Tó bá fẹ́ ra lé, kí ló máa wá ṣe? Báwo lèèyàn ṣe máa wà tí ò ṣe ni mo yẹ ara ẹ̀? Ṣé o mọ bó ṣe tó níwájú mi? O mọ bó ṣe tó lọ́dọ̀ mi? How much are we talking about?
Ní 500,000 ni.
There, ₦500,000. Ìwọ run helter skelter. Wà rẹ̀ tó máa fún ẹ. It's okay. Mo mọ tí màá ṣe fún ẹ. Mo mọ bí ṣe máa dí pẹ̀lú ẹ. Màá transfer ₦1.5 million sẹ́nsìn. It's okay. No, má embarrass me. You embarrass me in the bedroom.
1.5.
Má embarrass me. It's okay.
Bákàntì ẹ̀ náà.
Má lọ ralẹ̀ sí Kòròdú.
Ṣe bákàntì ẹ̀ náà ṣá.
Ah, ọ̀gá, thank you so much. Thank you. Thank you. So, gbogbo ọ̀rọ̀ yìí ni mo pọ̀ tí mo fi fi pé ẹni tó bá gbàyàn nígbà òjò, téèyàn náà bá gba ẹni yẹn nígbẹ̀rún, kò sí èèwọ̀ náà. Àmọ́ mi ò mọ bẹ́yìn ṣe máa feel tí mo bá ṣe nǹkan tí mò ń rò pẹ̀lú yín.
Wúrà, ó dẹ̀ disappoint mi pẹ̀lú ìtòsọ̀gbẹ́ yẹn.
Sá.
Tí mo ṣe máa fi ìbáwò pẹ̀lú ọwọ́ tí mi àti ẹ̀ta fi mọ́ra ní iṣẹ́, ṣé ó yẹ kẹ́rù tó máa bá ẹ láti bá mi sọ nǹkan kan?
Ah, ok. Èmi ò kàn ẹ mọ̀ pé bá ṣe máa ń rò nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi ò fẹ́ kẹ́ take it other way round.
Èrò other way round wo nǹkan tó bá fẹ́ bá mi sọ ni kó bá mi sọ, mò ń gbọ́.
Èmi feel pé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí yín látẹ̀yìnwá títí dìsìn, kó má lọ ṣe pé ejò lọ́wọ́ nù. Àbí báwo lẹ ṣe fẹ́ rò?
Báwo ni wọ́n ṣe ń rò?
Ẹ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n sọ pé tí ò bá nídìí, ọmọ ọjọ́ 8 kò gbọ́dọ̀ ya wèrè. Ẹ̀hẹ́n. Ṣé kìí ṣe pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò natural?
Wúrà,
Sá.
kí n má tàn ẹ́ jẹ, èmi náà ń ṣe ọmọdé, mo rò bẹ́ẹ̀.
Okay.
Ṣùgbọ́n mi ò mọ nǹkan tí mo lè ṣe sí ni. Mi ò mọ ibi tí mo lè lọ àbílẹ̀ kankan tí mo lè tójú bọ̀ lọ bèrè nǹkan kan ni. Mi ò mọ anywhere ni.
If you don't mind, tẹ́ bá lè tẹ̀lé mi lọ sọ́dọ̀ pásítọ̀ wa.
I don't. I don't. I don't, darling.
No problem, sir.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Hallelujah.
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 Jésù ṣeun. Ah! Ṣe rí bí a ṣe ń gbàdúrà lọ, amúnirí wípé obìnrin ni ẹni tí ẹ ṣẹ̀ o, ẹsẹ̀ obìnrin kan gidi. Ṣé wá rí obìnrin tí a ń sọ yìí, obìnrin yìí dúró tì í débi wípé tí gbogbo nǹkan ní yín ò bá bàjẹ́ tán, òun ò ní padà.
Ah, èmi èèyàn jẹ́jẹ́ lèmi, èmi ò ń ṣèyàn ẹbí léèrè. Jẹ́jẹ́ mi ni máa lọ, mi ò ń ṣe olóṣèlú, mi ò ń jà sí nǹkan tí ò kàn mí.
Ẹ wo, wọn kì í fàjọgbọ́n. Bẹ́ẹ̀ ṣe rí wọn yìí náà, bó ṣe wà nìyẹn, wọn fàjọgbọ́n.
Ẹ ronú sí o, Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Tọmọbìnrin bá ti dáríjì, Ọlọ́run ti ṣàforíjì fún yín.
Ẹ ọ̀gá, nígbà tó dẹ̀ ti sọ ẹni tẹ́ ẹ ṣe fún yín, ẹ̀yin náà ẹ ronú. Ẹ ronú bí olóbìnrin kan tẹ́ ti ṣẹ̀rí àbí bákan nígbà tó dẹ̀ ti sọ pé obìnrin ni.
Sit down. Ah, jókòó, free, free, free.
Àbọ̀kọ̀ mi. Ẹ jọ̀ọ́, kí ẹ má bínú, kí ni nǹkan tá a wá ṣe ń bí báyìí?
Oh, irú question ló ń béèrè yẹn. Àwa sí church, àwa ṣe ṣòro ni. You are so funny. Tó rí mi, tó a drive wọ hotel, orí kinní kan hotel, o sọ pé kí la wá ṣe. A bọ́ sí reception, orí tí mo gba key, ò ní kí la wá ṣe, àwa wọ yàrá, wá ń ṣe bí ọmọdé. Kí la wá ṣe ń bí báyìí. Tí ìjókòó náà jẹ́ àyànjú nǹkan tó ń ó jẹ́ sọ̀rọ̀ ọkọ̀ ẹ̀kẹ́ dìde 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 jókòó dìde sẹ́ tá a máa sọ kò lè le tó yìí.
Tẹ́lẹ̀ bí mo ṣe wà inú wa òkè.
Máa gbọ́, ó ń distract mi pẹ̀lú bó ṣe wà. Nǹkan mẹ́ ojú mi lọ síbi tí ò yẹ kó lọ jọ.
Ẹ wò, ẹ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín náà ni. Ọ̀rẹ́ yín, a tún need another 100,000. Wọ́n ní wọ́n máa ṣe operation fún ní èní, pé tó bá lọ bọ́ sọ̀la, ó ṣeé ṣe kẹ́lẹ́ mi gbà. Ó wá sọ fún yín pé kí n wá bá yín, pé kí n sọ fún yín pé kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ má jẹ́ kó sú yín, pé kẹ́ jọ̀ọ́ kẹ́ tó assist wa. 100,000 náà ló kù. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ.
Mo gbọ́, o ní ó ṣeṣe kẹ́lẹ́ mi gbà. Ọlọ́run á bá wa ṣe, ojú òní tiwa kò ní kú.
Àmín.
Bó kù dẹ̀dẹ̀ kí ọjọ́ kan rí òye máa ń yẹ ni, kò ní kú.
Àmín o.
120,000 kọ́ ló pé owó yẹn.
No, 100.
Okay, mo wà distracted in my 100,000.
Bẹ́ẹ̀ni.
Máa fún ẹ ní 100,000. Ṣé tí ó bá ṣe tán, àtẹ bá parí surgery tó ń fẹ́ ṣe, bóyá wọ́n máa rògùn àbó máa jẹun wọn kò ní tí strong.
Bẹ́ẹ̀ni.
Á ní ìdòwò díẹ̀, èyí á jẹ́ 200,000, so máa fún ẹ ní 300,000 naira.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́ gan, ojú ò ní tì yín, àṣírí yóò ní tú.
Tó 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 kò lè tó yẹn, kò lè tó yẹn dẹ̀.
Ẹ ṣé, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé báyìí ló máa yọrí sí rere.
Àmín, àmín, àmín.
Ní agbára Ọlọ́run ẹ máa ráàánú gbà káàkiri àgbáyé, ẹ máa ráàánú gbà, ẹ máa ní fojú sunkún ọmọ.
Àmín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé díẹ̀, ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì yín. But wọ́n wá fún wa tá mo ní kí n má jẹ́ kó pẹ́ pé kíákíá.
Torí mo á fẹ́ kí wọn náà ṣàánú mi lálẹ́, mo fẹ́ àánú gbà látọ̀dọ̀ ẹ̀. Àdáwọ́lé mi kan wà níbi tí mo fẹ́ kó yọrí sí rere.
Àmì ayọrí sí rere lágbára Ọlọ́run.
Màá dáwọ́lé, inú mi á dẹ̀ dùn kó yọrí sí rere.
Tí ò bá lè.
My dear, kíní stone làwọn kíní aṣọ yẹn. Ṣọ́ọ̀lẹ̀ mọ́ ni.
Bó ṣe bá wá nìyẹn bẹ́ẹ̀ ni.
Bó ṣe bá wà ní eléyìí tí ń já, eléyìí jẹ́ ń fọ́.
Kò sí bó ṣe wà ń bẹ̀ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé náà? Má ṣe bí ọmọdé, ṣe bá aṣọ ni mo fẹ́ fọwọ́ kàn. Tí n bá fọwọ́ kàn kíní tó wà nù aṣọ ńkọ́?
Ah, ẹ jọ̀ọ́.
Look, listen, listen, my dear. Two mature people. You're very, very mature, and I know that. Okay? Same thing here. So, mutual understanding ni o. Màá fún ẹ ní nǹkan tó fẹ́. My dear, my dear, mo ti máa ń wò ẹ́ tipẹ́tipẹ́. Mo ti ń wò ẹ́ tipẹ́tipẹ́. Ṣọ̀rẹ́ oníbọ̀nà ṣe máa ń gbàdúrà. Listen, èmi àti ẹjọ́ mature. We are very mature. À ń ṣọmọdé. Ṣorí nǹkan tó ń fẹ́ fi lọ ayé ń ṣerú ẹ̀ gidi.
Ah,
Má láòdè, listen. Má láòdè mi.
ẹ jọ̀ọ́.
Máa gbọ́, please.
Nǹkan tí mo bá wà important bí mo ṣe wà yìí mo ti ń pẹ́ ó yẹ kí n lọ.
Nǹkan tẹ́mi náà bá èmi náà ti ń pẹ́. Èrò mo wá bó ṣe ń ṣe ó ṣe mí, listen. Kí ni òun ṣe máa lọ? Kí ló ṣẹlẹ̀ mo gbé ẹ lọ́bẹ̀ẹ́ ni? Má máa ṣe báyìí. Máa fún ẹ 300,000. Ṣorí S4 ẹ o tún lè máa má ṣe bẹ́ẹ̀ jù jù jù.
Ìjọ èmi ọ̀rọ̀ ẹ̀yin ni ẹ̀mí ẹ̀ ní mo.
Mo mọ èmi náà ní ìjọ tó yọ ọ̀nà. Máa gbọ́. Mi ní tàn jẹ. Tipẹ́tipẹ́ tí n bá ti rí ẹ, tí n bá ti ráyà ẹ̀, mi ò ń gẹ́t ara mi. Mo máa ń gbọ̀n, ara mi máa gbọ̀n bí ẹni kó tutù mú mi ni. You understand? So má ṣe, and this time around tí mo rí ẹ, let's just settle this thing. Then o tún from this moment, anytime tó bá ti need anything, máa bi mí léèrè. O ní láti máa bọ̀rẹ́ mi mọ́. Kí ni?
Ọlọ́run fi ẹ̀yẹ má ṣe bẹ́ẹ̀ jọ ọ̀rẹ́ yín ni.
Ó báwo rẹ̀ kò lè tó ẹ̀ bàbá àgbà. Náà gbọ̀ fún kákú máa lọ. Náà kò sọ ọmọ kò sí nǹkan kan mọ́.
Nítorí Ọlọ́run bàbá ọkọ mi mo fẹ́ nítorí Ọlọ́run jọ.
Náà kò sí náà. Nǹkan tó ní náà ó dẹ̀ fi wá nǹkan tó ní. This is simple. Tó bá tàn pé òkú lọ́jọ́ máa lọ. Gbàgbé náà rà mí ìṣe mi ìṣe mọ́ sẹ́ mi ìṣe mọ́.
Ẹ jọ mo fọ́dọ̀ ń bẹ yín jọ. Mi ní kẹ́ ṣe kẹ́ fún mi lówó ni.
It's not kò ń ṣe pé mi ò rí ìfẹ́. Do a kiss, a fast kiss. Two. Kiss, fast kiss. I love you. Come. Come now. Èyí sọ fún everybody ni, kí ni èèyàn ṣe kò sí ṣe. Àwọn èèyàn ṣe gan-an. Ìfàṣọrí àwọn téèyàn expect, àwọn téèyàn expect máa fẹ́. Má ṣe bẹ́ẹ̀ nípa bẹ́rẹ̀ yẹn ní ìgún ẹ̀. Ẹni tí mi rò pé mo ṣẹ̀ nìyẹn. So mi ò dẹ̀ á mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe.
Ẹ arákùnrin mi, tó bá jẹ́ ẹni tẹ́ ẹ ṣẹ̀ nìyẹn, tẹ́yìn náà rò pé ẹni tẹ́ ẹ ṣẹ̀ lélẹ́yìí, ẹ ó dáa kẹ́ wá lọ sọ́dọ̀ ẹ̀ kẹ́ lọ bẹ̀bẹ̀.
Ìyẹn náà ṣèṣe.
Tó bá ti ṣàforíjì fún yín, ṣẹlẹ̀ yìí tó kù ó kéré o, ẹ wá padà wá, àwọn wàá fi àdúrà àti àwẹ̀ á fi ka gbogbo ogun tó kù nílẹ̀. Àdúrà bá gbà.
Alàgbà, ẹ jọ̀ọ́, ńlá ni mo gbé wá síwájú Jésù. Ẹ jẹ́ kí Jésù Fèmí kékeré kó bá mi ṣe ńlá. Ẹ tẹ̀lé mi lọ sọ́dọ̀ ọmọbìnrin yẹn, ló bá mi àdúrà yẹn kẹ́ fi kojú ogun.
Ẹ̀yin fúnra yín ni kí ẹ lọ, tẹ́yìn bá ti dé
Sísẹ tí mi ń tẹ̀sẹ̀, jẹ́ ká lọ bẹ́ẹ̀.
All right, ẹ ṣé gan sir.
Adúpẹ́ sà, ẹ ṣé o.
Ẹ ṣé
Jésù àgbàdua yín.
Ẹni kankan.
Rárá.
Ok sir.
Tí ẹ̀yin bá padà wá, àdúrà àti àwẹ̀ á fi
Akájú ẹ̀ lẹ́.
Ọlọ́run àgbàdua yín. Jésù Kristi à ń bọ́ ti yín o.
Ìrìn àjò tó nígbà wo ló máa dé?
Tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa ẹ̀ tó ń sáré kiri fún? Báwa ṣe wáyé, Ọlọ́run ti gbèjà wa, sọ wá ní láti bínú sí ẹ, because tá a bá ní ká bínú sí ẹni òun ṣe tí mo jẹ́ tó jẹ́ kí n jẹ́ kó wọlé yìí, ìwọ náà mọ̀ bẹ́ẹ̀ o. Dúró ọ̀rẹ́ mi, ó gbàgbé ni wọ́n jọ bí wa ni, àjọṣe kékeré ni, àjọ dàgbà ni. Kò ṣe pé bóyá gbà tán bí wa tán, wọ́n gbé wọn lọ sí Ìbàdàn, wọ́n gbé mi wá sí kinní kan. Àjọ dàgbà ni o, àjọ lọ school, àjọ ṣe gbogbo nǹkan, ọjọ́ tá a rí jẹ, ọjọ́ tá a rí jẹ, ọjọ́ wedding ẹ̀mí mo best ẹ o. Ọjọ́ tí mo fẹ́ ọmọbìnrin náà, wọ́n ló best mi o. Òun ló wá wọ̀n ẹ̀ àbí mo sick, life mi was at stake then. Ìyá mi wá báyìí fún owó, o dẹ̀ gbé condition pọ̀ láti bá alájọṣepọ̀, o dẹ̀ ṣe. So definitely láti ìjọ tó ti mọ̀ mi mọ́mọdé náà lójú ẹ̀ ti wà lára ẹ̀.
Èmi kọ́ ọ̀rẹ́, èmi kọ́ o, èṣù ni o. Èṣù yẹn ta lé mi ń jọ yẹn, bí èṣù yẹn dẹ̀ ṣe yọ tójú ẹ̀ tán, ó dẹ̀ sá lọ. Èṣù ni o, èṣù ni o, mi ò lè ṣerú ẹ̀ látọkàn mi sí o.
Ìwọ lè búra sí pé before then o kì í wo àyà àbó kì í wẹ̀ yẹn.
Àìmí wọ́n yan ìyàwó ẹ̀ wàyà ìyàwó ẹ̀ tún wẹ̀ ìyàwó ẹ̀, kí ni mo fẹ́ wá débẹ̀? Kí ni mo fẹ́ máa wọ̀ yẹn wàyà ẹ̀ káàkiri sí? Ṣé èmi máa ní mo máa ṣọ́? Má tún já mẹ́nu lọ́bẹ̀ ẹjọ́ torí Ọlọ́run, ṣáàjà gbàgbé ẹ̀ wo torí Ọlọ́run.
No, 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 obìnrin ṣe rí gẹ́gẹ́ bí mi ṣe ń sọ pé ó ṣe mí, kò sí wàhálà, ìwọ ti ṣe tiẹ̀, Ọlọ́run dẹ̀ ti kó wa yọ. Ṣebí nǹkan tó rò ní pé bóyá màá bínú mọ̀ pé máa ń bínú àbí màá léyàwó mi jáde.
Tó bá lè jáde, ọ̀dọ̀ mi náà ló máa sáré wà, sómi lè ní kó lè jáde, èmi náà máa tún gbé sẹ́yìn máa bẹ̀bẹ̀. Ọlọ́run ní jẹ́ ká tẹ̀ ó lè lè jáde.
Mi ò lè lè torí àlè nǹkan tó ṣe torí life mi ṣáà ni. Ẹ kò sí wàhálà.
Màdìá pé okùn tí ẹ̀ aláwọn wọn kó wọn wọlé wá, ìyẹn kọ́kọ́ dùn mí, ó dùn ẹlẹ́dàá mi náà, bọ̀ kò sí problem. Ọmọkùnrin yóò kí í ṣọ̀rẹ́ ẹ o, ẹ kì í ṣe èèyàn gidi, ìkà ni ẹ́. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ, ó kàn dá owó aṣọ, ó dàbí èèyàn ẹranko gidi ni ẹ́.
Best man.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ smart ta ni. Bẹ́ẹ̀ ṣe wọlé wà, ó yẹ kí n lọ dáná, kí n lọ sí kíchìn yẹn, kí omi yẹn kó hó gidi, kí n dálé yín lára báyìí, kí gbogbo ara yín bó dànù, kẹ́ dàbí ṣáàkì. Kọ́ máa bẹ̀rẹ̀ pé kí ló ṣe yín, kẹ́kẹ́ ní ìsọ̀kọ́ tẹ ṣe. Bó ẹ wò mí dáadáa o. Tó bá jẹ́ pé èmi lè ń wá kiri tó sọ pé kẹ́ máa wá bẹ̀ pé kí n dáríjì yín. Èmi ò lọ síbi kankan lórí ọ̀rọ̀ tẹ̀ ṣe fún mi o. Mi ò tiẹ̀ tẹ̀ta, mi ò fẹ́ jẹ́ yín sọ anybody. Ẹlẹ́dàá mi lè máa jà o, ṣùgbọ́n mi ò sọ pé kí nǹkan kan balẹ̀ ayé yín jẹ́. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí pẹ́ẹ́ káàkiri, wọ́n ní ẹ ṣẹ̀yọ̀ kan kọ́ máa kẹ́ máa wá ẹbí tẹ́ ti ṣẹ̀yọ̀ káàkiri o, pé kẹ́kọ̀ọ́ ba lè forgive yín ní agbára ti tọ́ náà, ẹ máa máa rìn kiri ní ẹ̀ ní bọ́m̀bẹ̀.
My dear, my dear, òtítọ́ má ṣe pé èyí tó ti wíyẹn àárọ̀ lè ràn ọmọ ògùn tí.
Ẹ wo ọ̀rẹ́, jọ jẹ́ kó sọ gbogbo tinú ẹ̀rọ yẹn ń bínú ni, tí ò bá tún sọ lé ní iṣẹ́ tó bá dijọ́ mi á tún sọ.
Nǹkan tó rẹ tíyàwó mi ń try àti sọ fún ẹ ní pé lóòótọ́ ló ṣẹ̀ wá, ló ṣẹlẹ̀ dá wa, tó dẹ̀ dùn wá, àmọ́ àwa fi ẹ́ fọ́lọ́run ni, àwa ò ṣe ẹ́ o. Àwa ti busy ju ká máa ṣèyàn lọ. Ókè tá a bá là ń ṣe ẹ́ ń sìn, àtún máa waste time wa láti máa ṣe ẹ́. À nídìí ẹ̀, ohun tó ń ṣe ẹ́ wà lára ẹ̀, so àwa ò ṣe ẹ́ o, ló ti gbọ́. So bóyá ẹni tó ń ṣe ẹ́ yẹn bóyá kò wá síwájú, kò ń ṣàwá.
Jẹ́ tí mo kàn fẹ́ ni pé jẹ́ kó ṣe ìríra ẹ̀ pé bàbá ọkọ òun rèé, ká máa ṣe wọléwọ̀de, àwa máa wá sọ́dọ̀ mi, mi náà wá síbí. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, à lè change ẹ̀, èṣù ti ṣe tiẹ̀ àti bẹ́ṣù wí.
Mo yẹ kó sí kì í sìn mo ṣe yẹ pé wọ́n ń ṣe ẹ́ lóòótọ́, wọ́n ń ṣe ẹ́ òdẹ̀ ní bọ́m̀bẹ̀ lóòótọ́, kò sí rírì òwò ẹ̀.
Mi tí n bá tún ṣe mí tó bá yìnbọn pa mí, tó bá gbọ́ pé mo tún
kò rí ẹ lè ṣe mí torí mi ò lè síkì mọ́, mo àná mo ti tàtù.
Ẹ Mr. Martin, ṣọ́rọ̀ mi ti yé yín. Iṣẹ́ rí nǹkan tí mò ń try láti sọ ni pé mo fẹ́ kẹ́ bá wa monitor contract yẹn, kẹ́ ẹ̀ ensure pé àwa gangan ni honourable award fún. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Tí bá ní mo understand nǹkan tẹ́ ẹ sọ, irọ́ ni mo ń pa. Ẹ̀yin náà mọ̀ wípé ẹnu òfìfo báyìí kò kí n dún yànmùyànmù. Ó yẹ kẹ́ try láti understand ọ̀rọ̀ tí mo sọ.
Tó bá jẹ́ tìyẹn ni, ṣe rí, as soon as tí iṣẹ́ yẹn bá fi dọ̀wọ́ wa, tá a gbà tó di tiwa, 10% contract yẹn ẹ̀yin lẹ́ni. Ìyẹn nìkan tó kọ̀ ọ́ ní àpò tèmi fúnra mi.
Màá tún ṣe nǹkan mi fún yín. Ìyẹn lé ní nìyẹn o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ fi ọkàn yín balẹ̀. Company ti win contract yìí.
Àti ẹjọ́ ìbá mi ṣe mọ̀ pé a tún ní ìdí follow up yín.
Ẹ ti win ẹ. Ah no, kò sí problem. Ẹ ti win ẹ. Kò sí problem. Ẹ ti win ẹ.
Wúrà,
Sir,
jọ, kí ni nǹkan tó rò pé ó tún kù tó yẹ ká ṣe tí a ṣe tí contract tó fi bọ́ mọ́ wa lọ́wọ́?
ọ̀gá, honestly kò sí. Because gbogbo nǹkan tó yẹ ká ṣe pátápátá la ti ṣe. Even for my own pocket, mo tún ṣe PR. Mo kò carry yín along ni. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n tún lose ẹ̀.
Amẹ́rìnlá pitch fún contract tá a sọ̀rọ̀ ẹ̀. Ṣé ó lè tó báyìí ni? Kò ní lè tó báyìí ká tó gba any contract now.
Ọ̀gá, kò yé mi mọ́ o, Ọlọ́run. Mo mọ̀ pé nǹkan kì í tètè sú mi, but eléyìí ò fẹ́ yé mi.
Huh. Huh.
Kò fẹ́ yé mi mọ́ o. Sir,
Wọ́n bá kí n tún lọ rí pásítọ̀ tá a lọ rí last time.
ah, daddy, ṣé báwọn náà ló sọ pé ẹ̀ṣẹ̀ obìnrin ni? Èdè tí bẹ́ẹ̀ ní tẹ̀ ẹ̀ṣẹ̀. Ṣó yẹ kí nǹkan bó yẹ kí nǹkan ti improve?
Màá lè lọ tún jẹ́ kọ́ mọ̀ pé òkè ẹ̀yin lẹ́lẹ́ni tí mo ṣẹ̀ kí n lọ bẹ̀, mo ti lọ bẹ̀, mo ti dọ̀bálẹ̀, mo ti bẹ̀ o, nǹkan ò tún dá o, bóyá wọ́n tún máa bá mi rí nǹkan mi.
If that is the way out.
Please, let's do that, please.
No problem.
Alàgbà, ẹ kú jókòó. Ẹ wo, kò sí nǹkan tí a fẹ́ fi rọ́ṣe o. Kí ayé kọjá lọ, kí ọ̀run kọjá lọ, kí nínú ọ̀rọ̀ náà báyìí kò ní lọ láìṣẹ. Ṣé rí ọmọ tó mú wá yìí? Ọmọ mi ni o, ọmọ mi gidigidi ni. Jésù Kristi ní a kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ṣáwárí ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ o. Bí Ọlọ́run ṣe mú mi rí bẹ́ẹ̀ ni mo sì jẹ́ fún yẹn. Ẹ wá ronú sí dáadáa kẹ́wọ́ obìnrin tẹ̀sẹ̀ làdúrà yín bá gbà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, alàgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Okay. Ẹ jẹ́ kí n máa lọ. Màá lọ sí ilé mi. Màá lọ jókòó, màá farabalẹ̀. Màá tún rò dáadáa, màá rò deeply. Ó máa jẹ́ èmi nìkan. So that màá lè rò dé gbogbo ibi tó yẹ kí n rò dé. Ẹni tí mo bá tó ronú já tó jóbìnrin tí mo ṣẹ̀, mi ò ní jẹ́ kí tiyín dì sí.
Ẹ má ronú lọ sọ́dọ̀ ọkùnrin kankan o, obìnrin
Obìnrin.
bó ṣe rí nu.
Ẹ ṣé gan sir.
Jésù Kristi á gbàdúrà yín, àwa náà mọ bá yín fàdúrà jagun.
Àmín sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Lórúkọ Jésù, àdúrà yín á gbà.
Àmín Jésù.
Daddy, ẹ ṣeun.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Àlàáfíà fún yín o. Ẹ ṣeun.
Àlàáfíà.
Sista Wúrà, ẹ má bá mi sọ rárá. Ah ah, orí ẹ̀bẹ̀ òṣèwò lẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ogún mi ló ń jà fún náà. Àgbà àwọn ṣe máa fa aṣẹ́ fi gbogbo bọ́ọ̀dì mi ṣiṣẹ́ fún wọn tí wọ́n dẹ̀ ní sanwó fún mi. It's not done.
Ìbídùn, Ìbídùn, ṣe bí ìwọ náà ni mò ń bẹ̀. Ó dẹ̀ mọ̀ pọ́gà wa yóò kì í ṣeré èèyàn bẹ́ẹ̀ o. Ó dà lọ́mọdé ẹgbẹ́ òṣèlè ọmọ o. Situation wọn náà ló jẹ́ kó dẹni tó rí báyìí o. Kò ń ṣe ẹni tó ń ṣe báyìí náà. Èmi fúnra mi tí mo jókòó sí ẹ níwájú yìí láti bí few months èyí sì mi ìgbà salary. Èmi náà gbowó ẹ, but ẹni tó ti pọnmi sílẹ̀ dòǹgbẹ ni wọ́n tí gbogbo yín bí gbogbo yín ṣe fi lè ṣẹlẹ̀ tèmi náà bá fi bẹ́lẹ̀, ta ló fẹ́ kú pẹ̀lú wọn? Ó dẹ̀ má bínú, ṣe bí wọ́n ni mò ń bẹ̀.
Ṣé rí nǹkan? Ayé ara wa báyìí gbà sí ju ara wa lọ. Wàhálà títí yín nìyẹn o. Ṣé rí ara tèmi Ìbídùn kò lè gbarú ẹ̀? Owó mi ló wà ìpàtàkì, mo dẹ̀ máa gbé owó mi lọ́wọ́ wọn.
Ẹ ní sùúrù, ọ̀gá fúnra ara àwọn gan ti mọ̀ pé àwọn ṣe ẹ̀. Reason tó fi sọ pé ká wá síbi ká lè wá bẹ́ẹ̀ ni ẹbí àtọ́ bá tún rójú tó mọ̀ wá lè calm down. Ẹ àwọn gan náà wà ń ta àwọn wà ní mọ́tò. Ní sùúrù, jẹ́ kí n lọ pè wọ́n wá.
Ta ni? Ọ̀gá yín wà níta ayé mi. Kọ́ máa wọlé wa o, mi ò fẹ́ rí wọn rárá. I don't want to see him at all, at all. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mi ò fẹ́ rí wọn rárá, kọ́ máa wọlé ilé wa.
Ó dẹ̀ bọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀.
Ìbídùn, kí ló lè tó tó bẹ́ẹ̀ náà? Kí ló ọ̀gá ẹ̀gọ́ ṣe fún ẹ gan-an tó fi ní kó má wọlé wá? Kí ló ṣe fún ẹ?
Ìbídùn. Yeah. CV ò bad no.
Ẹ ṣé gan sir.
So try.
Ẹ ṣé gan sir.
Ṣùgbọ́n mo ti rí nǹkan tó dáa jù lọ nínú àwọn tó apply fún post tí ó wá fún yìí. In fact, tí n bá pín in by position, O ò lè rí 28th. Àwọn èèyàn ti là é gan. Ṣùgbọ́n bí orúkọ ẹ̀, ìbí dùn. Àwọn tá a bá fẹ́ kíbi wọn dùn, òní bí wọ́n máa dùn. Tíbi bá dùn táwọn bá sọ pé kòró kòrò nìyẹn. Bọ́bí ṣe ń wọ̀ ẹ́ tí mò ń wo ojú ẹ̀ àti tiẹ̀, ìbí ẹ̀ máa dùn. Now, let us start from here. Mo máa fún ẹ iṣẹ́.
Ah, inú mi máa dùn tẹ́ bá rí lè fún mi níṣẹ́ sá, torí mo ti wáṣẹ́ kiri, mo ti wáṣẹ́ dé mainland, dé gbogbo island, kò síbi tí mi ti wáṣẹ́ dé gbogbo Èkó yìí.
Má wulẹ̀ wáṣẹ́ kiri mọ́. Iṣẹ́ ti dé báyìí, ọmọ aláṣẹ jẹ, òwò rèé, ọmọ aláṣẹ jèrè. Wàá ṣiṣẹ́ bí gan, iṣẹ́ máa ṣe, wàá ṣiṣẹ́, èmi gan á ṣiṣẹ́.
Ìgbà wo wá ni kí n bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí sá?
Ṣé máa bẹ̀rẹ̀ láti sìn náà?
Nísìnyí náà ni. Ah, kí ni kí wọ́n bá yín ṣe? Kí ni nǹkan tó fẹ́ kí n bá yín ṣe?
Bọ̀wọ́ bẹ́ẹ̀ bí kò máa lè ṣiṣẹ́ ń bí dáadáa.
Definitely, definitely, qualifications mi sí.
Come on. Ọ̀ wá bomi ń bínú, ká wò ó ṣe secretary wá lọ bomi wá síbi omi yìí, fọwọ́ kan kíní omi yẹn.
Okay, ẹ fẹ́ okay, ẹ fẹ́ mọ mi.
Bí ẹni kò ṣe fẹ́, bí ẹni kò fẹ́ ṣíbí.
Kọ́ọ̀pù gbóná làwọn kọ́ọ̀pù ẹ̀ náà. Okay.
Ah,
Ṣé ìbàlẹ̀ kọ́ọ̀pù wà ní?
cup tọ̀dọ̀ ẹni mò ń wò.
Mi ò kó kọ́ọ̀pù wá láti ilé. Àbí kí n sáré bá yín ra kọ́ọ̀pù?
Ìbídùn.
Sá. Ẹ dúró, kí ló ṣẹlẹ̀?
It's okay. Kí ló ń ṣe àwọn iṣẹ́ ọmọdé náà?
Okay.
Ìbídùn ara ẹ soft. Now Ìbídùn, mo fẹ́ sọ ọmọ kan fún ẹ lẹ́yìn.
Okay, sir.
Ṣé orí iléeṣẹ́ èmi ni mo ní?
Mo mọ̀.
Tí mo bá ti gbà ẹ́ síbí, position tó bá ń wù mí ni mo lè ní kó wà. In fact, tó bá ti gba iṣẹ́, màá create igbákejì mi fún ẹ. Mi ní igbákejì o. Yes. Ṣòro ẹni tó ní kí gbogbo yín máa tò wọ bíbá yìí yẹn, màá gbé ẹ lé lórí wàá senior ẹ.
Bẹ́ẹ̀ni. Okay, ẹ ṣé gan sir.
The only thing tó kàn kù tí wọn náà kàn máa ṣe fún mi ojú pé kó máa bomi fún mi, máa gbómi yẹn sí mi lẹ́nu, kí mi máa tú padà sí ẹ lẹ́nu.
Ṣé kò jù yẹn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bí kí n ti máa fún yín lómi ni, kẹ̀dẹ̀ máa mú mi. Ìyẹn ò lè.
Kí ni tó máa rọ́ sí ẹ ní ara láti bomi ìṣe mọ́ kí n máa tẹ omi yẹn ká ṣe pòròpòrò tòrò tutù.
Ìyẹn ò yé mi, mi ìgbọ́ Yorùbá débẹ̀. Ìgbọ́ Yorùbá débẹ̀ yẹn sà.
Ìwọ ṣé ìgbà kọ́ ló nìdí ilé ṣé lẹ́nu mi ìyẹn lẹ́nu ṣé ìdí ìyẹn má máa dọ̀wọ́ mi.
Ẹ dúró ó ti yé mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìdí ẹ bá sọ̀rọ̀ mi.
Kò ṣe pé ẹ̀yin ò bad lọ́mọkùnrin o, honestly ẹ bad, but ṣé wọn problem tó wà níbẹ̀ ni pé ní ìdílé tí mo ti wá, tí ò bá ti ní feelings, tó bá ti sí mutual agreement láàárín ẹni téèyàn bá nìkan pọ̀, bírò ìtẹ́ ìsọ́nsìn, gbogbo nǹkan ẹnìyẹn máa dàrú ni o.
Ó ṣe, thank you.
Tẹ́nìyẹn bá wà lókè, ó máa wálẹ̀ ni, gbogbo ẹ̀ máa dàrú, kò ní ṣe é tò mọ́.
Tọkùnrin balẹ̀ tó bá bẹ lájọṣepọ̀ bá.
Mo dẹ̀ fẹ́ rú ẹ̀ fún yín, so ẹjọ́ iṣẹ́ tí mo wá fún yín.
Ṣé iye dúró ní sùúrù agreement wo lójú ìlọ́dẹ sùúrù? Ṣé bí ẹni yẹn ló máa ṣẹlẹ̀ sí kò ń ṣèwọ? Èmi ìwọ jẹ́ kí nǹkan ṣe mí.
Rárá, mi ò fẹ́.
Ìwọ máa ta àwọn ẹ̀dá kí ló wò? Èmi máa ní.
Bẹ́ẹ̀ ni, ẹ jù.
Àwọn tí ṣoògùn kọjá gbogbo lẹ́kùn tó rọ yẹn kọ́kọ́ ò lè ṣe mí. Ṣé òbí kankan lè ṣe mí?
Nǹkan máa ṣe àwọn máa ṣe ní ọ́fíìsì màmá, ọ́fíìsì máa jóná o.
Ìgbà náà ní sí ìṣe láàyè òye.
Ọ̀gá, eléyìí náà pọ̀. Kì í ṣe gbogbo èèyàn ló máa lè fara gbà nǹkan tèmi fara gbà.
Òtún tí máa ń sọ yẹn bí jẹ́. Ìbínú jọ torí Ọlọ́run jọ, iṣẹ́ ìṣù ni.
Èso ò máa padà pa yín, ikú ṣe máa padà kú last last. Ṣé mo ṣe gbọ́ mi tó? Ẹ ṣe o ti stature mi, ẹ ò bí mo ṣe rí. Ẹ ṣe mú dispenser, kí máa mú dispenser, tẹ́ ẹ̀ bomi sí mi lára, tí mo bomi sí mi lára, pẹ̀lú kí máa tẹ́ yín tó ṣe ẹ bó ṣe gùn tó. Bó ṣe wù lẹ ṣe ń lò mí, ẹ wọ́n yà wọ́n bẹ̀bẹ̀ òṣè bẹ̀bẹ̀ ẹ̀yà, ẹ ní bọ́ọ̀lù ẹ̀.
Tí olùmọ̀ ń bá wí, èmi máa ní.
Ah, èmi náà mi mẹ́ pé owó kan tọ́gà ṣe lélẹ́yìí o. Ọ̀rẹ́ mi má bínú, mi mẹ́ pé pọ̀ tó tó lé. Ọ̀gá náà ti balẹ̀ jẹ́ o, má bínú.
Ṣé tí ẹ wá rí o? Ṣé wá rí nǹkan? Èmi kọ́ mo bá yé wọn jẹ́ o. Gbogbo èyí tí mo sọ ní ọjọ́ yẹn, mi ṣáà sọ pé ẹ ní èyí tí ń ṣe ni, ṣùgbọ́n tí ó tójú lé tíjọ́ kúrò ńbẹ̀. Wàhálà tí yín dé ilé, mi kò ń bá yé yín jẹ́, kó wá dé kó ṣì yín, ó ṣì yín àtẹsẹ̀, ó ṣì yín kẹ́kọ̀ọ́ kúrò nílé fún mi, mi kò ń bá yé yín jẹ́.
Dúró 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 náà. Ṣé pé gbogbo ní ẹni tó bá gorí ẹ fámìlì yín nǹkan máa ṣe yẹn ó fi halẹ̀ mọ́ mi?
Mo fẹ́ nu kọ́ ni mo sọ ni, èmi tí ò ní kankan nínú. Ẹ̀yin wọ́n ṣòbí ìranù yìí, àkóṣí kókó ṣì ń bọ́ta.
Màámi, ọ̀rọ̀ ọ̀gá mi ni mo torí ẹ̀ wá báyìí o. Ṣé rí máa yẹn, àánú wọn ti ẹ̀ ṣe mí.
Gbogbo nǹkan tó ní pátápátá mà ló ti fẹ́ tán lójú ẹ̀mí.
Èèyàn mà ṣòro káàánú ìwọ ọmọ yìí. Ṣé o mọ gbogbo ibi tí ọ̀gá ẹ̀ tójú bọ̀ kí gbogbo nǹkan ẹ̀ tó dàrú bẹ́ẹ̀ yẹn?
Màámi, ọ̀gá mi ò ṣèyàn bẹ́ẹ̀. In fact, kò mọ anywhere. Ṣé rí gbogbo bí tá a lọ sí báyìí, èmi gangan gangan ni mò ń mú wọn lọ bẹ̀.
Kí wọ́n wá sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n sọ wípé wọ́n ṣe obìnrin kan ni. Wọ́n dẹ̀ lóbìnrin tó ṣẹ̀ yẹn. Ìyẹn ti ṣèlérí pé tóun ò bá bá wọn kanlẹ̀, òun ò ní padà lẹ́yìn wọn. Kẹ̀dẹ̀ mọ́ wá wo àwọn èèyàn tí wọ́n ronú sí pé àwọn ṣẹ̀ bíi mélòó kan àti lọ bá àwọn èèyàn àti bẹ̀ wọ́n. Wọ́n láwọn kọ́ ni àwọn wà lẹ́yìn ọ̀rẹ́ pẹ̀lú ẹ̀ náà nǹkan kan ò change.
Kí ló wá fẹ́ kémi ṣe fún ẹ báyìí?
Nítorí yẹn gangan mo ṣe wá báyìí, mo fẹ́ kẹ́ bá mi bá fààyè sọ̀rọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ròyìn wọn pé Ọlọ́run máa ń tara wọn ṣiṣẹ́ ìyanu. Bí á tí wọ́n bá lọ bá fààyè, bí Ọlọ́run lè gbàdúrà wọn láti bẹ̀. Nǹkan tí mo wá bá yín fún nìyẹn.
Kí n bẹ́ẹ̀ lọ bá àfáà mi. Ìyẹn ò burú, máa bẹ́ẹ̀ ṣe yẹn.
Ẹ wo ìyá wa, àwọn àgbà ní àìtorí àwíjàre kí tó gbẹ mọ́ wa lẹ́nu. Ẹ ti ṣàlàyé gbogbo ohun tẹ́ ẹ bá wá, ó dẹ̀ yé mi yékéyéké. Ẹ fọkàn yín balẹ̀, lágbára Ọlọ́run kò ní sí láburú. Ṣe ti gbọ́?
Àfà, ẹ̀rù ló bà mí. Mi ò fẹ́ kí ogun ológun kó ṣẹlẹ̀ mi àtọmọ mi lórí mi.
Àmín, ogun ológun ò ní ṣẹlẹ̀ wa lórí lágbára Ọlọ́run àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Nǹkan kan wà tí mo kàn fẹ́ ṣe fún mi. Ọmọ yín tẹ̀ ń sọ̀rọ̀ ń pa yìí, ọmọ yín obìnrin yìí, ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe ni pé ẹni kó sọ fún ọ̀gá ẹ̀ kí wọ́n jọ wá yọjú sí mi níbí. Bẹ́ẹ̀ bá lè bá wọn wá bí dédé, bẹ́ẹ̀ dẹ̀ lè bá wọn wá, ìṣàtìní kan máa bọ̀. Ṣẹ́dúgbọ́ lágbára Ọlọ́run kò ní sí láburú. Ṣé má lè ṣe yẹn?
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Màá ní kó wá.
Ìyàwó ẹ tẹ́wọ́ àdúrà, ẹ tẹ́wọ́ àdúrà.
Àjọ débí.
Olójú kò mú ọ lọ. Gbogbo ejò ní jíjẹ. Ajá tí àwọn ló ń kọ́ ọ̀rọ̀ fọlọ́gbọ́n.
Ọlá wa ò ní wọ̀ mí,
Àmín, àmín,
ògo wa ò ní dìbàjẹ́.
àmín,
Ẹ wá rí iná tí Ọlọ́run ọba mi tàn kalẹ̀ yìí, ọmọ aráyé ò ní bomi pa.
àmín.
Tó. A ti gbìyànjú àti ṣèwọ̀nba tí a lè ṣe nínú àdúrà. A ti gba ìwọ̀nba àwẹ̀ tá mọ̀ ọ́ gbà bá ṣe mọ̀ ọ́ gbà tó. Ọlọ́run ló wà ní kún fàyà kún. Nítorí pé ọ̀tọ̀ ni kí àáfàá wọ́n bẹ̀ ní àdúrà kó bá ní ṣe, ọ̀tọ̀ ni kí Ọlọ́run ọba ọba àlekè kó fi kún fàyà kún sí. Ẹ ká má bòpò lọlé olóró. Àwọn ìsìtìjábà tá a ṣe, àwẹ̀ tá a gbà, nǹkan kan ni àwọn ràwà ní àtọ́ gbé wá tẹ́wọ́ múni rí. Wọ́n ní ká bi yín wípé jọ ń pé ẹ ti ṣe ẹnìkan tó wá jẹ́ pé ẹlẹ́dàá rẹ̀ ló wá sápamọ́ sí kọ̀rọ̀ tí ń fìyà jẹ yín.
Àfáà, gbogbo bí ta ti dé pátápátá nǹkan ẹyọ kan yìí náà ni wọ́n ń sọ.
Ẹ wo, àfà, ẹ ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí ìgbà tẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, àwọn àdúrà tẹ̀ ń ṣe yẹn pé ògo tẹ rí kò ní wọ mi, ògo ti wà nù mí o, ògo ti wẹ̀ sínú omi, tí wà nù mí tẹ́ ní mẹ́ẹ̀kan ò ní kú, mẹ́ẹ̀ ti kú o, nǹkan ti bàjẹ́ o, àfẹ́.
Ọ̀gá, ìbọ́kùnrin ni yín.
Ọmọ ti kú, ìyàwó ti kú o.
Ẹ take it easy now.
Lórí wàhálà yìí náà ní gbogbo ẹ o.
Ẹ wò ó, ẹ wò ó, ṣe rí ẹ nídìí láti ṣe máa sọ yẹn fáwa. Gbogbo ẹ̀ náà láti rí la fi fi kún àdúrà, nítorí àdúrà ó ṣe fún mọ́mì ni gbogbo ohun tó ń dá lọ́wọ́ ó ń fàdúrà. Èyí tó bá kù díẹ̀ káàtó náà, àdúrà náà ni. Gbogbo èyí tó wùn yòówùn tẹ́lẹ̀ fẹ́ máa sọ, gbogbo ẹ̀ láti mọ̀ láti rí. Èyí náà fi ní sọ fún yín pé ẹnìkan lè ṣe o, obìnrin dẹ̀ lónítọ̀hún tá ẹ gbọ́dọ̀ lọ bẹ̀.
Ẹ̀yin lè rò ó.
Ṣe rí gbogbo ibi tá à ń lọ pátápátá ń tọ́ sọ náà ni wọ́n lẹ́nìkan wà mí kan tí mo ṣẹ̀ kí lọ bẹ̀. Gbogbo ẹni tí mo mọ̀ tí mo ṣẹ̀ láyé mi ni mo ti bẹ̀.
Ó dà tíṣà tí mo ṣe nígbà tí mo wà secondary school, mo ti padà lọ bá, mo ti bẹ̀ẹ́. Ó lóun kọ́ tá a bá débẹ̀ wá lóun kọ́ tá a bá débẹ̀ wá ní wá ní kì í tún ṣe lé, kì í ṣe lé. Mi ò mọ ẹni tí mo tó fẹ́ bẹ̀ mọ́. Ẹni tí mo pàdé títí tí mo pè mo mọ́ lójú, àfa mo ti bẹ̀ẹ́, kò yé mi o.
Ìwọ ẹ ṣe sùúrù, ẹ má jẹ́ ó sú yín. Ṣe rí ní ọ̀dọ̀ tiwa ń bí, àwa ò ní sọ wípé kẹ́ ẹ máa lọ bẹ̀bẹ̀ káàkiri. Lóòótọ́ èèyàn lè má mọyì èèyàn téèyàn ti ṣe, àmọ́ ń táwa rí ìbóyá kí n tẹ̀síwájú díẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ, obìnrin lonítọ̀hún. Àmọ́ ẹ̀ṣẹ̀ tẹ́yìn ṣẹ̀, ẹ̀yin lè má kà kẹ́ṣẹ̀, òun gan alára pàápàá ó lè má kà kẹ́ṣẹ̀, kó jẹ́ pé ẹlẹ́dàá rẹ̀ ló wá ń fìyà jẹ yín. Kì í ṣe ẹ̀ṣẹ̀ tẹ́ máa rò pé èèyàn tẹ́ ṣẹ̀, ibẹ̀ yẹn ni kẹ́yìn ronú sí.
Ẹ rò ó. Mo ń rò ó. Mo ń rò ó. Ah, babes. Mo bọ́ kọ́ mọ́. Ó yàtọ̀. Ọlọ́run, ó dùn yàtọ̀ gan-an. Èmi ò mọ̀ bóyá wọ́n ń kọ́ yín síta àwọn kan ni ò, but ọ̀dọ̀ ẹ dùn. And see, let me see this. Bóyá ká kúkú mú un kúrò ní one off. Kí n kúkú máa kí n place ẹ sórí salary. Kí n dẹ̀ mọ̀ pé òkè o, o ní service tó ń render fún mi. Anytime tí n bá ti ní service ẹ̀, alert gan ló máa kọ́ rí. O ní láti máa bèrè pé ṣé kí n máa bọ̀ mọ́, o dẹ̀ ti mọ̀ pé òun bọ̀ ń base nìyẹn. I enjoyed the whole thing, the touches.
Serious.
Ah.
Ẹ wo bẹ ṣe sọ yẹn, inú mi máa dùn. Kí ni mo fẹ́ máa rìn kiri títí fún? Tẹ́ bá lè ṣe nǹkan tẹ́ sọ. But ẹ̀rọ ẹ̀yìn ọkùnrin máa ń bà mí. Ó tún lè yà sí kẹ́ change music kẹ́ ní ẹ fẹ́ gbọ́ yẹn mọ́. So kí ni mo fẹ́ ṣe?
Music ẹ̀ ò náà change o, má worry. Ọlọ́run ìlú ẹni máa Joseph forever. Ìwọ fúnra ẹni kó má change. Ó mọ̀ kó dùn. Sórí tí ẹ bá ti jẹun tó bá ti dùn, kò ní mind láti repeat oúnjẹ yẹn. Oúnjẹ tí ò bá dùn lèèyàn máa ń jẹ lẹ́nu. Ọwọ́ ó ti sú mi, ó lè sú mi. Gbogbo nǹkan tí mo fẹnu kó jẹ, tí n fara kó jẹ, kò lè jẹ́ ó sú mi.
Ṣèbí lè dùn.
Ah, ó dùn.
Ẹ̀yin náà dùn.
Ah, ó ṣe. Ah, ṣé o ṣì ní bọ́ gbogbo nǹkan tó wà nígbà?
Ẹ jẹ́ kí n bọ̀ náà.
Ọmọ. Ó yẹ yẹ yẹ, jọ jọ jọ.
Ẹ má ṣe mí léṣe.
Jọ, mi lè ṣe lè ṣe. Dúró, kí ló ń sọ náà? Báwo ló ṣe máa sọ pé olóyún fún mi? No, you are a married woman, I am a married man. Besides, ọ̀rẹ́ ìyàwó mi ló jẹ́. So, èyí tí òun ló fẹ́ bá gbọ́ pé ọ̀rẹ́ ìyàwó mi ó lóyún fún mi. Ó ṣe ń sọ̀rọ̀ báyìí.
Jọ tó Ọlọ́run, kí ló ń sọ fún mi? Married woman ni mí, married man ni ẹ kò káyé. Kò sí pọ́ǹtì inú ẹ̀. Ìwọ ọmọ yẹn tẹ́lẹ̀ ni ló ń gbomi mọ́lẹ̀ bí ìgbà tó ń gbo aṣọ.
Ìwọ nìyẹn náà, ó baby, o ṣé baby ni ẹni. Agreement tó jọ wà láàrin wa náà pé kájọ máa enjoy ara wa náà, and nothing of this will be attached to it. So why tó ṣe ń sọ pé wọ́n ń gbọ́ ẹbẹ̀ nígbà tí wọ́n náà? Why you going to all that? You know, I do not like all that. Nǹkan tí mo mọ̀ ni pé oyún yẹn, wá nǹkan tó máa ṣe sí, wá bó ṣe máa yọ oyún yẹn kúrò ńbẹ̀.
Jọ tó Ọlọ́run, lọ́yọ́ kí ni?
I said oyún tó wà nínú ẹ̀ yẹn, wá bó ṣe máa yọ kó, owó tó lè máa fi ọ̀pá fún ẹ.
Ṣé o lè dá ìrà débi tó máa dá eṣinṣin? Ó wá gbé ẹnu ẹ̀ tòkè, ó là á mọ́ tìsàlẹ̀, ó ní èmi máa yọ oyún ní nǹkan tó lówó wá tí ó rè. No, kò lè work, kò lè possible ni mo sọ yẹn.
Tó o dẹ̀ ti di, ó ti di wípé ó ti di lady pastor ń sìn torí pé a fẹ́ yọ oyún kúrò ló di kó dẹ̀ ń preach fún mi sìn. Ẹ ṣé mi náà mọ̀ pé olówó ń wá àwọn òrí ni? But what we are saying ni pé èmi àti àfọyún yìí nà á. Ah, ṣùgbọ́n ká ṣe kó tó máa tì wá lójú ni. Ah, etí olùfẹ́ bá a gbọ́ náà. Ókè ó fílẹ̀ ń gbà ẹ̀kọ́ pariwo síta, ká pariwo fún gbogbo ayé pé ókè o, ọ̀rẹ́ ìyàwó mi ò lóyún fún mi, ká wá wọn tójú máa tì ní èmi àti ẹ̀. Nínú ọ̀nà àti ẹ̀mí ẹ̀bùn ṣe tó láti pariwo sí fún gbogbo pé ọ̀rẹ́ ìyàwó mi ó lóyún fún mi, káwọn tójú máa tì ní èmi àti ẹ̀.
Ìwọ ṣe mọ̀ pọ́nrọ̀ ìyàwó ẹ̀mí mi kó má bàa mi ṣe pọ̀. Kí ló wá ìwọ
Ẹ̀jẹ̀ yìí jẹ́ tí I started and let it end. Yọ ikú kó dẹ̀ tọ́ sí.
Kó end.
Òun ló máa jẹ́ òun yẹn ni.
Ee ee ee, iṣẹ́ tún ṣọ̀pẹ́ nìyí nìṣá kó má lọ dàbí ti tìbídùn o, ẹ rò dáadáa o.
Eléyìí yàtọ̀ sí tìbí dùn. Ẹgbẹ́ tí mo ṣẹ̀ nìyẹn, mo mọ̀ pé òun ni mo ṣẹ̀.
Ìdènà siratal mustaqim. Ọlọ́run lọ́ba àlekè, òun lọ́ba tí ń fẹ̀dá mọ̀nà. Ẹ̀dá ò mọ̀nà, afọ́jú ni gbogbo àwọn ẹ̀dá. Àmọ́ Ọlọ́run ọba yìí, ọba tá a máa kì tá a lè kì tán, òun nìkan náà ni. Òun lọ́ba tó lè fi wá mọ̀nà lórí ẹ̀ o.
Àfi ká wá ṣe sùúrù níbi tá a dé yìí, nítorí òun la mú ni, òun la pa ni, òun la gbà ni, òun la jí ni, òun lọ́ba tó fẹ́ ká máa já wa nígbà tó fẹ́ ká máa já wa, òun lọ́ba kan ṣoṣo tó ń jẹ́ èmi nígbà tí ò sẹ́ ẹ̀dá alààyè tó ń jẹ́ èmi, ọba Allah, òun kan náà ni. Ẹ gbọ́ mi, ṣé ẹ rí ibi tẹ́ lọ yẹn, kò fẹ́ẹ̀ jọ ń pé òun ni. Ẹ má jẹ́ oṣù yín, kò fẹ́ẹ̀ jọ ń pé òun ni. Bóyá kẹ́ ẹ ronú gbàbò míì lọ.
Ẹni tí mò ń sọ yìí náà ni, torí mo kọ́kọ́ ṣẹ̀ lákọ̀ọ́kọ́, ó ní tí mò ń sọ yẹn. Ẹ ni mo kọ́ fòrò pé bóyá kò bínú, àmọ́ ṣe rí ẹlẹ́ẹ̀kejì ló fi confirm fún mi pé òun lẹ́lẹ́dàá ẹ̀ ń bínú sí mi.
Òwe Yorùbá tó sọ pé ojú àtútù ra rí òwe àkàlàmàgbò, irọ́ ni mo máa pé, irọ́ ni mo máa pé, àṣọ òótọ́ ni. Ṣọlá burúkú ẹ̀ tí wọ́n rí pójú tí wàá rí lẹ́ni báyìí o.
Ó ti ru ẹjọ́ tó fẹ́rò tán, jẹ́ ń kọjá lọ, mi ráyè wàhálà tí nǹkan gidi mo wá ṣe ń bí o.
Ṣé èmi ló ń sọ pé ò ráyè ẹjọ́ ti tèmi? Ìwọ àgbàyà ọkùnrin, ìwọ gbé ẹnu ẹ tòkè ó làámọ́ ti sàlẹ̀, ó sọ fún ìyàwó ẹ tó jẹ́ ọ̀rẹ́ ti tèmi, ó ní kó má bẹ́ẹ̀ mi ṣeré mọ́, aṣẹ́wó ni mí, irresponsible, kò sí orúkọ tó fi ń pe nǹkan tí ò dá láyé tó fi mí pè níwọ̀ á, ọ̀run ẹ̀ ò lè dà. Ìyẹn dúró bẹ́ẹ̀, ọ̀rọ̀ kò tiẹ̀ kàn mí rè bẹ́ẹ̀ lẹ́jọ́ rò. Sórí pé ó sọ kínní kan, ó ní kí n ṣẹ́ oyún inú mi, sórí pé mo ti ṣẹ́, inú ẹ̀ ti dùn, o ò ní problem nígbèésí ayé ẹ̀. Gbàmú wọn fẹ́ fi kínní kan dá ẹ lójú pé sórí oyún tí mo yọ yìí, nǹkan tó máa yẹ sọnù ń gbèsè ayé ẹlẹ́yọ kọ̀ọ̀kan, ó máa ju oyún yẹn lọ. Check and bet ẹ̀.
Ìwọ ni nǹkan máa yọ.
Ìwọ lórí burúkú, ẹni tó bá rí máa rò pé yàn.
Kí ló yọ dànù láyé ẹ̀? Olùsí gbogbo ibi tó tún máa yọ sọ́run ló ń lọ yẹn o. Máa lọ wàá rí kó máa lọ bí ọmọ wọ ni.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọ̀dà kò burú, nítorí ó dàbí ẹni pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yóò ti ń kà yín láyà, ó ti fẹ́ máa pín yín lẹ́nu. Ìrànlọ́wọ́ kan lèmi máa ṣe fún yín látàrí bẹ́ẹ̀. Ẹ ní kánjú. Èmi ò fi àwọn orúkọ Ọlọ́run kan wọ́n ò fi ṣe wọ̀n tó fún yín. Àwa rọra dà sínú kékeré mímu ni orúkọ Ọlọ́run ni. Tí n bá wọn, ẹ wá gbé lọ́lé. Láti èmi tẹ́ bá ti gbé lọ́lé, ẹ lè mú láàárọ̀, ẹ lè mú lọ́sàn-án, ẹ lè mú lálẹ́, gbọ́dọ̀ la náà bákan náà, gbọ́dọ̀ tún la ìjọba tó tán ni. Àmọ́ ohun tí mo fẹ́ mú fún yín gan-an, ó lè má gbà yín ju èmi sọ́la lọ. Àmọ́ ta fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé oorun tẹ́ ẹ bá sùn mọ́júmọ́ ọ̀la àti tọ̀la mọ́júmọ́ ọ̀túnla, ẹ rí àpẹẹrẹ, ẹ rí àpẹẹrẹ kan, nítorí pé kún fàyà kan tọlọ́run ọba ni. Inú àpẹẹrẹ tẹ̀yin bá wá rí yẹn, òun ni kẹ́ mú wá, nítorí gbogbo àwọn tẹ́ ń dárúkọ yìí, mi ò rò pé ó jọ kankan nù wọn. Ṣé ẹ lè dúró kí n farabalẹ̀ wọn?
Màá dúró. Ṣé ẹni tí mo tún rò gbẹ̀yìn òun?
Ó yẹ kó ti yé yín.
Ẹ mú mọ nǹkan tó ní.
Ó yẹ kó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ onílàákàyè ní ìdí nù tí mo fi ní ẹ ó dàbí pé ó ti fẹ́ pin yín lẹ́mìí.
Ó yé mi.
Ṣé ẹ dúró? Èmi ò wọ̀n wọ̀n tú ọ̀hún. Ṣe ti gbọ́?
Yes, sir.
Ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ mú mi wá kí n fi ṣe yín lálejò lọ. Ẹ jẹ́ mú mi wá.
Wúrà Ọlá Arógundádé àbí?
Yes, sir.
You applied as my personal assistant.
Yes.
You know what?
What is it?
You have all the qualities that I would love my personal assistant to have.
Thank you, sir.
So you are very, very qualified.
Thank you.
But ó kù nǹkan kan.
Kí ni yẹn, sir?
Ṣòro ẹni tó bá máa jẹ́ PA mi,
Okay.
á jẹ́ ẹni tí a lè máa bá mi ṣe gbogbo nǹkan ní gbogbo ìgbà. Tó yẹ pé a máa bá mi ṣílẹ̀kùn gbàyàwó. Èmi á dẹ̀ wọlé, àtúnjáde. Kò yẹ.
Okay. In a nutshell, Ẹni tó máa lè ṣe everything fún yín.
Everything pátápátá tí mo fẹ́.
Fún yín.
Òun ni mo fẹ́.
Àti jíjẹ.
Àti mímu.
Àti mímu.
Àti bíbọ̀.
Àti wíwọ̀.
Àti wíwọ̀.
Àti gbogbo ẹ̀.
Àti sísun.
I'm at your service.
Ah, Ọlọ́run máa fọmọ ẹ fún mi kẹ́. Wúrà.
Sá.
Bọ̀ orí kan tó kù tó máa ṣe fún mi.
Kí ni ẹ sá?
Jọ̀ọ́ má máa wọ aṣọ white wá sílé iṣẹ́ mọ́.
Ah, kí ló dé?
Torí iwájú ẹ̀ á máa dọ̀tí.
Oh.
Ọwọ́ mi ò ń dúró ni. Ọwọ́ mi ó máa ń itch mi, mo ní itchy fingers.
No problems, mo lè máa lo jacket.
Ah, Wúrà! Báwo tilẹ̀kùn dúró? Táyé tilẹ̀kùn. Tí kọ́kọ́rọ́ tì í.
Títí lè lọ sọ̀rọ̀ tó rẹ̀.
Wúrà.
Ó ṣáà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ibi báyìí mo máa ń lò. Mo máa ń lò bí.
Ọ̀gá, ẹ ṣì busy ni. Time ti lọ, 5 p.m. ti lù. Ẹ wo èmi lọlé o.
Àwọn ṣe máa lọ́lé ìgbà tó yẹ pé èmi fúnra mi torí tí mo ṣiṣẹ́ ń dúró, ìwọ ṣe máa fi mí lẹ̀ lọ́lé.
Ẹ ṣe máa dúró dè mí tẹ́ni sọ fún mi. Èmi ò mọ̀ pé ń dúró dè mí.
Come, baby. You know it's a must now. I will have you before I go home today.
Must we do it every day? We did one yesterday now.
Hey, you did it yesterday. Ṣé oúnjẹ tí wọ́n ti jẹ lánàá nìkan ló wà nínú ẹ̀ dèní? Ṣé omi tó ti mu látàná nìkan ló wà nínú ẹ̀ dèní?
Ah, ẹ lè change.
Ṣé oríṣiríṣi tí mo ní o mọ̀? Tó bá ti wọ aṣọ kóyákóyá ẹ̀, ó máa ń spin orí mi ni. Mo ṣe ń ṣe meeting lẹ́ẹ̀kan yẹn bí kí n sáré gbaṣọ lára ẹ̀ lórí.
Èwo ni mo wọ̀ tí ò yá yín? Ẹ má tí ìwé àwọn èèyàn sí yín jẹjẹrẹ. Ẹ wọ jẹ́ ká ṣe nǹkan tá a ní ṣe káyọ̀ sí lọ.
Eléyìí nǹkan máa wọ́ wálẹ̀ para, pàdé wọlé sókè.
Àdìwọ́ kọ̀ọ̀kan wálẹ̀ mọ́ ẹ ṣáàjẹ́ ìjókòó náà.
Kí ló ṣe? Wow, wow. Congratulations. Huh?
Thank you, sir.
Introduction.
Ọkọ mi náà ti sọ pé ìjọ wedding wa báyìí, ẹ̀yin ni father of the day. So, kẹ register sí mind yín pé ẹ̀yin ni o.
It's okay. Kódà kẹfẹ́ kí n jẹ́ mother of the day, kó má jẹ́ father nìkan. Kó jẹ́ daughter àti son of the day, mo rí ṣetán àti jẹ́ gbogbo ẹ̀.
Kò tiẹ̀ tó yẹn. Kò tó yẹn.
But in as much tí wọ́n náà bá ti dá ojúṣe ẹ̀ dúró nínú ìgbésí ayé mi, then I'm fine for you, you know.
Even after introduction.
Oh, what do you mean by rárá? Our agreement ni na àwọn ti gbàgbé ni.
Ẹ wo, ẹ wo, Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe má ti jà tí sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rárá rárá sí.
Wá, èmi ò ní ẹ lára, ìwọ náà má ní mi lára. Ó mọ̀ pé ní encyclopedia mi, ẹ̀ṣẹ̀ ni kéèyàn lọ́kọ kó má lálẹ́.
Ah, ọ̀gá. Ah, ẹ lè change.
Mi lè change, ọlọ́wọ́ jẹ́ àdánwò tó máa change mi.
Ẹ lè change.
Ọlọ́wọ́ jẹ́ eré tí máa fi rí ẹ báyìí tí máa ní kí lélẹ̀. Ẹ wá, see through ní top ẹ̀. Yeah, mo rí gbogbo nǹkan tó wà lábẹ́ ẹ̀ kedere ni.
Pẹ̀lú báṣọ ṣe dúdú ẹ̀ tún rí nǹkan tó wà lábẹ́.
Ọṣẹ wo ló dúdú rọ̀? Mo náà dúdú.
Ẹ wo, ìyẹn kọ́ ni mo bá wálé mi.
Nítorí ẹ ń bo ni bọ́tìnì ẹ̀ wà?
Bọ́tìn kìíní, ọ̀gá, pẹ̀lú gbogbo ìta ń sọ yìí.
Bọ́n bọ́tìnì top ẹ̀ wà.
Ẹ wọ ìfi mí lẹ́jọ́.
Àti àti ó bẹ̀rẹ̀ ó mú lọ.
Ẹ fi mí lẹ́jọ́ sí ẹ̀ wá sọ bí. Akin, ò dá mi lóhùn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, ṣé o lè bá mi sọ̀rọ̀ mọ́ ni? What is it?
Baby, I'm scared.
What is scaring you?
Ọkùnrin tó fẹ́ ṣègbéyàwó tí ò ní kọ́bọ̀ lápò. Ah, owó mo fẹ́ fi tọ́jú ẹ̀, máa sanwó ilé, máa sanwó iná, máa sanwó omi. Baby, ẹ̀rù ń bà mí.
Akin, ó dẹ̀ disappoint mi ṣá. Ní sùúrù náà, ṣé mi ò rí ẹ báyìí kí n tó fẹ́ ẹ ni? Ṣé mi ò rí, mo ti rí ẹ tán kí n tó fẹ́ ẹ náà, ṣe bó wù mí ni mo fẹ́ bó pé tí mo gbà pẹ̀lú kádàrà pé bí mo ṣe fẹ́ fẹ́ ẹ ni. Ṣe bẹ́ẹ̀ mi ń ṣiṣẹ́? Mo dẹ̀ mọ̀ pé wọ́n ṣe parí youth service ẹ, níbo ni mo fẹ́ kó ti lọ rówó? Reason nìyẹn tá a fi fẹ́ ní sùúrù ká dájọ́ sí ìjọ ìgbéyàwó wa. But introduction rẹ mo kàn fẹ́ fi assure ẹ ní wípé kò síbi tí mò ń lọ. Farabalẹ̀ pẹ̀lú mi náà, mi ò complain.
Baby, dàbí wò, obìnrin tó wà tán fún nílé, tán fún ní mọ́tò, tán fún ní gbogbo nǹkan, pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà ó sì ń ṣe ṣìnà. Ẹ̀rù ń bà mí.
Akin, jọ wa ló di báyìí. Èmi ò complain o, àti wípé ṣé o trust mi ni?
Trust ẹ.
Kò sí nǹkan kan tí mò ń wá kiri. I'm okay, you are okay for me. Mi ò need anything more. Ṣebí mò ń ṣiṣẹ́, màá máa fi owó iṣẹ́ tí mò ń ṣe yẹn, màá máa fi yí mọ́ra wọn títí tí ìwọ náà fi máa rí iṣẹ́. Ó ṣáà kì í ṣọ̀lẹ.
Okay, but ṣé o lè ṣe nǹkan kan fún mi?
Mo ń gbọ́.
Búra fún mi.
Ìbúra? Ṣé o ò trust mi mọ́ ni? Ṣé ó nídìí búra ni? Kí là ń búra lé lórí?
Baby, mo trust ẹ, but wúrà, búra fún mi.
Ok, mo ṣèlérí wípé èmi Wúrọ̀ọlá Arógundádé o, ọkùnrin kọ́kọ́ kò tún ní rí ìhòòhò mi mọ́ lẹ́yìn ìwọ Akin.
Kò ń ṣe irú búra yẹn ni mo sọ.
Irú ìbúra wo lọ sọ?
Ń bọ̀. Bible gbà á kó fi búra fún mi pé ìwọ Wúrà, lẹ́yìn èmi Akin, ọkùnrin kankan ò ní rí òwò ẹ̀ mọ́.
Ṣá ní ìdí ẹ̀ ni.
Yàtọ̀ sí fax ẹ o, nǹkan tó ti ṣe sẹ́yìn. Ṣé nǹkan tí mo sọ ti yé?
Ok.
Yá fi búra.
Ok.
Ah, no, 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 bẹ́ẹ̀ kọ́, wàá dì mú dáadáa ni.
Ok, tó bá ti jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, ẹ kò sí wàhálà. Èmi Wúrà Arógundádé ṣe ìlérí fún wa kí wípé ọkùnrin kankan ò tún rí ìhòòhò mi mọ́. Tí mo bá ṣe otherwise, kí gbogbo ègún inú Bible kó jẹ́ tèmi. Tó ti tán. Gbà lọ́wọ́ mi jọ, o trust èèyàn.
Thanks, my baby. I love you. Baby mi, kò sí wàhálà mọ́. Wọ́n lè lókù báyìí.
Chairman.
Mi mọ ibi tí mo fi tí mo náwó kíní kọ́ńdọ̀mù sí ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Níbo la wà yìí?
Irú question wo ni ẹ náà? Hotel kan tí mo ṣe discover bíi last week náà ni. A kàn wá ṣe meeting kan, wá rí pé rooms wọn nice gan, ó máa like ẹ̀.
I'm not talking about the rooms. Ẹ ní sùúrù, ẹ̀gbọ́n mi. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mo ní nǹkan tí mo fẹ́ bá yín sọ, mo ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Ẹ ṣáà rí mi kí n wọnú mọ́tò ẹ̀ ń bọ̀.
Wúrà, kí ló ṣẹlẹ̀?
Chairman lè wọlé o.
Ṣé kò sí? Mo fẹ́ bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ní ó máa bọ̀ lóòótọ́, ṣáṣẹ̀ ń sọ̀rọ̀ ìgbésí ayé wa lóòótọ́ ni. Tá a bá ṣe tán, àdé sọ̀rọ̀.
Ah, chairman, ilé ti yàtọ̀, èmi ò lè wọlé o. Mi ò lè wọlé o.
Ok, mo ti gbọ́ ẹ̀yà tí a máa sọ sọ.
Èmi ò lè wọlé o. Mo nǹkan tí
Mo ti gbọ́ ká máa sọ̀rọ̀, èmi àti ẹ máa sọ̀rọ̀ ní mọ́tò wúrà.
ẹ jẹ́ ká sọ ń bì, ẹ jẹ́ ká sọ ń bì náà.
Ọ̀rà mo ń gbọ́.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé after èyí tá a ṣe ní ìjẹta, introduction mi, alẹ́ ọjọ́ yẹn ni Akin ti jẹ́ kí n búra fún òun, ti gbé báìbù fún mi pé kí n búra fún òun pé ọkùnrin kankan ò tún ní rí òun mi mọ́ lẹ́yìn òun nìkan. Mo dẹ̀ ti búra fún un. So ẹ jẹ́ ká stop gbogbo nǹkan tá a ti ń ṣe látẹ̀yìnwá, ẹ jẹ́ ká stop ẹ̀ síbi tá a ṣe dé, ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ mọ̀ pé oríṣiríṣi ègún ló wà nínú Bible, mi ò lè ṣe sà.
Ọ̀ṣẹ́ mọ́.
Ẹ jẹ́ ká stop ẹ̀.
It's okay. It's fine. Ṣé ká padà sọ́fíìsì?
Bẹ́ẹ̀ ni sà. Ah, thank you, sir.
You're welcome.
Báwo ni? Dáadáa ni ma. Ọ̀gá ní pé kí n fún yín ní lẹ́tà yìí.
Kí ló wà náà?
Mi ò lè sọ.
Ok, wọ́n lè wọlé. Ó ṣe.
Kí ló ṣe? Mo ní kí ló ṣe? Oh, ṣé èmi pẹ̀lú ẹ̀ ṣáà ní agreement kó tó di pé o gbaṣẹ́ ń bí báyìí? Ṣé mo ní agreement?
Ọ̀gá, but ẹ má gbàgbé pé everything within me ni mo ṣe láti satisfy yín o. Kò sí nǹkan tẹ́fẹ́ tí mi ò ṣe o.
Oh,
Ẹ mọ̀.
nǹkan tí mo fẹ́ tó ṣe fún mi pọ̀, kò dẹ̀ ṣe kà. Wọ́n sọ pé kò sí nǹkan tèmi fẹ́ tí wò ṣe fún mi. Tìbí ńkọ́? Ṣé ẹ̀kọ́ ni major thing tí mo kọ́ fi ṣíwájú ni? Sọ fún mi, iṣẹ́ òní mò ń ṣe tí mo ní GPA. And I told you then, mo ní personal assistant mi, àwọn nǹkan kan wà tó mo máa ṣe fún mi dáadáa, ó dẹ̀ agree. So we started the whole thing based on that agreement. Now wá avoid mi, oníkèmí máa lọ torí pé fẹ́ marry. Mo dẹ̀ sọ pé simple, ìwọ náà máa lọ gbàwé jókòó sílẹ̀ lọ máa rí ẹ. Èmi á dẹ̀ gba personal assistant tó ṣe tán láti ṣe nǹkan tí mo fẹ́ ládùúgbò àwọn tó ń graduate káàkiri tó ń wá assurance yẹn.
Ah, chairman, ẹ dẹ̀ mọ̀, mo dẹ̀ explain everything fún yín.
Pé bọ̀bọ̀ tí mo fẹ́ yìí, youth corper ni, ó ṣe ṣetán ni, kò tí ì ṣiṣẹ́ kankan lọ́wọ́ ẹ̀. Reason tá a ti lè fix a wedding date wa nìyẹn. Lọ́dẹ̀ yìí wá dá mi dúró sí tẹ́lẹ̀ kí n jókòó sílé. Báwo mo ṣe fẹ́ survive? Ibo ni kí n fojú sí?
Mi ò sọ wípé mi ò lè take care. Mi ò pé mo fi nǹkan kan wọ́n eré wúrà. You know I have things. Mo lówó lọ́wọ́, mo lọ́lá, mo nílé iṣẹ́, mo ní ọba kan débi pé ẹ̀rù ò lè bà mí, kò sí ìjákulẹ̀ kankan tó lè dé bá mi tó lè mẹ́rù bà mí níbi tí mo ní owó dé. Owó gan fúnra ẹ mọ̀. Wá sọ fún mi the only thing tó kù tí mo fẹ́. Ó ní mò ń béèrè lọ́wọ́ ẹ̀, mi ò dẹ̀ mú ẹ lágídí. Mo propose ẹ̀ sẹ́ńgbà tó wá bíbá yẹn, ó dẹ̀ gbà. Ìgbà tó dẹ̀ ní kò ṣe mọ́, kò sí mọ́, ẹ yí ọwọ́ ẹ sẹ́gbẹ́ kan, jẹ́ kí èmi náà sí ara mi sẹ́gbẹ́ kan, jẹ́ kí n lọ bá ohun tó máa gbà fún mi náà.
Ẹ dẹ̀ mọ̀ pé decision mi yìí kò wà deliberate. Akin compel mi láti fi Bible búra pé mi ò ní ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin kankan, pọ́kùnrin kankan ò ní rí òun mi mọ́. Tí mo bá fi lè ṣe báyìí, kí gbogbo ègún tó wà ní Bible pé kó wá jẹ́ ti tèmi ni mo dẹ̀ ti búra fún.
Then it is fine. This thing is so simple. Ìwọ ló jẹ́ kó nira tó yìí, kò yẹ kó le tó yìí. Ká ló sọ fún pé nǹkan tó ṣẹlẹ̀ rèé. Ó ti búra fún pé ọkùnrin kankan ò ní ìhòòhò ẹ mọ́. Wúrà, tí n bá ti fẹ́ máa make love pẹ̀lú ẹ, ìtàdà kí n pa náà kí n díjú. Mo súra mi ò ní rí òwò ẹ, mi ò dẹ̀ ní ṣìnà.
But the first thing remains that I should get that. Eh, okay, no problem. Tí mo bá ṣáà ti accept àwọn terms yìí, ẹ nígbàṣẹ́ lọ́wọ́ mi mọ́. Àbí?
Mi fẹ́ fagídí mọ́ ẹ.
Ẹ fagídí mú mi. Sí wàhálà ẹ wá ṣe. Ṣé kí n ka sókè ni àbí kí n tú?
Mi ò listen, listen. Wúrà, listen, mi fẹ́ fagídí mọ́ ẹ.
Ẹ mi ẹ má worry.
Máa gbọ́, mi fẹ́ fagídí mọ́ ẹ.
Àní kẹ́ má worry sí ẹ má.
Mi ì fẹ́ kó o ṣe nǹkan tí ò bá tọ̀ fẹ́ wà.
Ẹ má worry.
Owó dáadáa o.
Ẹ wá ṣe.
Ìsìn mi ṣe òótọ́ ni mò ń sọ fún ẹ.
Ẹ pẹ̀lẹ́, àǹtí Wúràọlá.
Yes, sir.
Ilé wa ò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní dàrú, ẹ kò ní kù díẹ̀ káàtó fún wa, ẹ ayé wa ò ní bàjẹ́, kò ní fẹ́ẹ́ bàjẹ́ pàápàá.
Àmín sir. Àmín sir. Àmín, àmín. Ṣàmì, àmín sir. Àmín sir.
Ẹ Ọlọ́run bá wa tún gbogbo nǹkan wa, yóò bá wa.
Àmín.
Èmi mo ní kí ọ̀gá yín kó pè yín wá, ẹ kọ́kọ́ bá wa dúpẹ́ nǹkan kan. Ibi tí ogun ti ń ja ọ̀gá yín, Ọlọ́run ti fi wọ́n wá.
Ah, praise the Lord.
Alhamdulillahi rabbil alamin.
Ọ̀gá, you should be happy now. Kí ló dé? Ah, Olúwa ṣeun. Ẹyẹ sá, táwa lẹ nìyẹn.
Ẹ̀yin gangan ni ẹni náà.
Èmi Wúrọ̀ọlá. Ah, ọ̀gá, báwo ló ṣe jẹ́ mi? Àfà, èmi bọ́gà ṣe jẹ́ sí mi ni.
Bóun ló ṣe jẹ́ sí yín?
Ah, ẹ wo, ọ̀gá ló ń sanwó lé mi. Àwọn ló ń sanwó gbogbo nǹkan tí mò ń ṣe, àwọn ló ń ṣe everything fún mi. In fact, wọ́n tún fún mi ní monthly allowance yàtọ̀ sí salary tí wọ́n ń san fún mi. Kí ni mo fẹ́ láyé mi tí wọ́n ṣe fún mi? Kò sí nǹkan kan tó ṣe fún mi tí mo lè máa fi máa ṣe adúrú nǹkan yìí fún wọn.
Ara abitán ti bá ṣẹ̀yìn náà nìyẹn. Ẹ wo, tá a bá ní parọ́ fúnra wa, ẹ̀yin gbà pé ọ̀gá yín ni wọ́n ń tòótọ́, àmọ́ ìdí ẹ lè ronú sí nǹkan kan tí wọ́n ṣe tó dùn yín jù lọ́kàn nílé ayé, àmọ́ bóyá tẹ́ ẹ wá ro ọlá ipò tí wọ́n wà, àbẹ̀wọlá bí wọ́n ṣe jẹ́, àbẹ̀wọlá bẹ́yìn àti wọ́n ṣe jẹ́, tẹ́ ẹ wá yááfì wọn fọlọ́run àtànábì mọ́mọ́, tí nǹkan ọ̀hún dẹ̀ dùn yín tí ò tẹ́ yín lọ́rùn tí wọ́n ṣe fún yín.
Ah, ọ̀gá, ṣé kìí ṣe ti relationship wa?
Àjọṣepọ̀ yín?
Mo ń bi wọ́n pé ṣé kìí ṣe ti relationship wa ni.
Kí ló ṣẹlẹ̀ nínú àjọṣepọ̀?
Ah, kéde máa wá wo ó. Mo sọ fún ọ̀gá pé mi ò ṣe kinní mọ́, kó má já ṣe mọ́ o. Látìgbà tí mo ti ṣe introduction, mo ti sọ fún ọ̀gá pé mi ò ní interest nínú pé kájọ máa súnmọ́ra wa mọ́. But ọ̀gá fárígá, ọ̀gá gbà fún mi. Mo ti dẹ̀ fi yé wọn pé mo ti ṣèbúra pẹ̀lú ìwé mímọ́ pẹ̀lú àfẹ́sọ́nà mi pé ọkùnrin kankan ò tún rí ìhòòhò mi mọ́. But ọ̀gá sọ pé èmi pẹ̀lú wọn ní agreement pé tí mi bá ti lè continue pẹ̀lú wọn, kémi fi ṣe wọn sílẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run, nígbà tí mi tí lọ́nà mi, ẹni táwọn wí náà, òun náà ò tí ì ríṣẹ́. Ìdí nǹkan tó fà á nìyẹn. Kò dùn mẹ́lẹ́dá mi nínú, ṣùgbọ́n mo ò ní choice.
Kò dùn mọ́ yín ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi tá à ń lọ náà nù. Ẹ wò mí, ibi tá à ń lọ òjì, ibi tá a kàn ń yà ló pọ̀. Níjọ́ náà kò dùn mọ́ yín nú. Ẹ̀yin àtọ̀gá tí ń bára yín bọ̀ kó tó di pé ẹ fẹ́ lọ́kọ, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwé mímọ́ tí ọkọ yín gbé lé yín lọ́wọ́, ṣé Kùránì ni?
Bíbélì ni.
Ibi táwa ń lọ nù. Gbẹ̀ búra tán, ẹ wá sọ fún ọ̀gá, ọ̀gá wa ní Kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
Wọ́n ní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́mi tó ìlérí tí mo ṣe fọ́kọ mi ni pé ọkùnrin kankan ò ní rí òwò mi, táwọn bá ti fẹ́ ṣe àwọn máa díjú àbí káwọn paná.
Ibi tán ti ṣẹ̀yìn nù. Ọ̀rọ̀ náà dùn yín, àmọ́ ẹ ti ń wòye pé àtijẹ àti mu àtàtà ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ìpè tẹ́ ẹ bá fi ṣẹ́ ọ̀gá lẹ̀, ebi ó pa yín àtẹ̀yìn àtọkọ yín.
Kí wọ́n máa wò ó, mi ò torí wọn sí gbẹ́rẹ́, mi ì fọ́ṣẹ́wẹ̀ nítorí wọn, mi ò lọ ilé aláwọ̀ àbí ilé oníṣègùn kankan nítorí títí wọn, mi ò mọ̀ nípa nǹkan tó ń ṣe wọn o.
Ẹlẹ́dàá yín ló ń jà, ẹlẹ́dàá yín ní ń bínú sọ̀gá yín nítorí pé n tó ṣe fún yín kò dùn mọ́ ẹlẹ́dàá yín nínú. Ẹ wò mí, ṣe rí ẹlòmíì níbi tí Ọlọ́run dá pé lórílẹ̀‐èdè ayé, kò ní ságùn, kò ní síngbẹ́rẹ́, kò mọ́lé babaláwo, kò mọ́lé oníṣègùn, kò mọ́lé wòlíì, kò mọ́lé àfáà. Àmọ́ kí gbogbo oníṣègùn àgbáláyé kan dáríjọ, kan kó oògùn jọba yìí, kan ní nítorí rẹ̀ àwọn ń sàsí oògùn oníran, kò sí ohun tẹ́lẹ̀ ṣe tó lè ràn. Ẹ̀ adániwáyé ti dá bẹ́ẹ̀ látòdì ọ̀run. Bẹ́ẹ̀ lóníkálukú ní ẹlẹ́dàá tiẹ̀ tí ń tẹ̀lé, tí ń ṣọ́ lọ́sàn-án àtòru káàkiri. Ṣé ẹ wá rí ọba àlekè bí ti ń Ṣọlá mọ́yà ṣá ọlọ́lọ́run ọba, bó bá ṣòjò aṣọ̀dá aṣòru, yóò tún ṣọyẹ́, yóò tún ní kó òun yọ ihun tó wù ló lè fàwọ́ ẹ̀dá rọ, nítorí òun lọ́ba adániwáyé tó dá gbogbo wa. Nígbà míì èrò ohun tó ṣẹlẹ̀ yìí yóò pé ẹ̀yin ni kẹ́ ẹ jìyà ẹ̀, àmọ́ ọba mi ọba àlekè ó wá fẹ́ fi jẹ ọ̀gá yín níyà. Ọba àlekè ní ń dá sèrí àfọ́gà yín nítorí yóò rò pé òun tí mo jẹ gbé ní tó sì ṣe ọ̀dà.
Ẹlẹ́dàá mi ṣe ti rí ń sìn pé ẹlẹ́dàá mi stubborn. Mo sọ fún yín pé kẹ́ má jẹ́ ká ṣe kíní ẹwọ́n ẹlẹ́dàá mi ṣe ń dì pẹ̀lú yín.
Gbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún, ó ti inú ẹ jáde ọdún mọ́ ẹnu ló wá ní kó o ṣe òpònú ayérádà afọ́fúngbẹ́mu. Ṣé o ti wá rò pé o ti wá mọ́ náà nù lórí gbogbo ohun tó ṣe? Ìwọ fi ìwé ẹ̀rí ìwé mímọ́ ìwọ fi búra nítorí kíni? Ṣé kò mọ́ bàá kú? Kí ni mọ́ bàá lù ọ́ pa? Ǹjẹ́ o ti dáyé ọ̀rẹ́ nìkan tán ní ó wá kú o, òkú ebi rèé, ebi ló pa. Àbí o ò gbọ́ ọ̀rọ̀ àwọn bàbá mọ́nimọ́ni nílẹ̀ Yorùbá ni? Wọ́n ní ká gbàgbó tó dáyé nǹkan kan ládìyẹ ti ń jẹ. Kó o tó pàdé ọ̀gá rẹ, nǹkan kan kọ́ làwọn òbí rẹ ti ń fún ọ bó ti wù kọ́ tálíkà tó láyé yìí. Inú rẹ̀ náà ti rán ọ lọ́lẹ́wèé, inú rẹ̀ ló ti kàwé, ló ti yege kọ́gá rẹ tó pàdé ẹ̀. O ò mọ iye ọdún tó ti wà ní, ṣé bílù ọ̀pá ni? Ìwọ wá ronú bí adìyẹ, o ronú tú ẹ, o ronú bí ẹni tí ò ní làákàyè, bí ẹni tí ò lọ́pọlọ, àfọpọlọ ọpọlọ tí ò mọ̀jú kó fò láti ibìkan sí ibìkan lọ. Kò wá rò pé bó o bá gbà fọ́gá rẹ, ebi ó pa ọ́, ebi ó pọkọ rẹ kú.
Torí pé fíẹ́ǹsì mi.
Gbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu sọ̀hún. Oní kò borajà, oní kòtòkòtò. Ìgbà tó kọ rẹ ò tí ì ríṣẹ́ ńkọ́ lọ́wọ́ á ní kó lọ ṣe ohun tó lòdì sófin Ọlọ́run. Ẹjọ́ ṣìnà láyìlá ìlàlá Muhammadu Rasulullah. Ọlọ́run ó dáríjì yín. Torí wọn ò mọrú ìsìnkì fúrú láì tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ fi lè bọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí. Ṣé bí tọ̀gá rẹ tí Ọlọ́run fìyà jẹ láyè rí tẹ́ni tó dé la rí? Irú ìyàwó la mọ̀ tí ó padà jẹ̀wọ́ lálùkì àmọ́ àti látàyè lọ. Ó wò ọ́ níran, ó wò ọ́ níran, ó wò ọ́ níran, ó wò ọ́ níran, ọba mi tí kì í gbàgbé, ó wò ọ́ níran, ó ń bọ̀ wá bá ẹ, ó ń bọ̀ wá bá ẹ, ọba mi tí kì í gbàgbé, ó ń bọ̀ wá bá ọ. Ọlọ́run ọba àlekè ó ń bọ̀ wá bọ̀ ọ́. Ẹ̀ṣẹ̀ pọ̀, ẹ lọ tọrọ àforíjì. Ńlẹ́wọ̀ ọ̀gá àtòtílétọ̀ àníhùn tó ìbò òní ẹni tó ti jogún ayé ẹ̀wọ̀n ṣe o. Ọba àlekè, ọ̀rọ̀ Alukurani ó ní kúlì ṣe ìfani ìlàlá ọbàk, gbogbo nǹkan ló máa tán láyé, Ọlọ́run ọba nìkan ní òṣèkú. Owó tó ní ó tán, ọlá tẹ́ ẹ ní á tán, aṣọ tẹ́ ẹ rà ó tán, mọ́tò tẹ́ ẹ rà ó tán, ilé tẹ́ ẹ kọ́ ó tán, àwa alára á tán, á padà dérúpẹ̀. Ọlọ́run ọba nìkan ló kù. Olórin kan tún kọ nínú tírà tiẹ̀, ó ní bó jẹ́ ilẹ̀ lànà ẹyọ mọ́ níwọ̀n, bó jẹ́ wọ́n lò ó lò ní kó yọ mọ́ níwọ̀n. Ọba tó dáyọ̀ ò gbàgbé rà tẹ́ ṣinṣin. Kí ló dé tẹ̀ ń fọlá jiyọ̀?
Bẹ́ẹ̀ bá ti wá lówó, ẹ mọ̀ fọwọ́ lágbàyàn lójú, ẹ rọ ọmọ tálíkà kàkà kẹ́ ràn lọ́wọ́. Bí ò bá ti ṣe ti fẹ́ ní ẹlẹ́ni ràn lọ́wọ́. Ṣé làákàyè tìyẹ àtọpọlọ rẹ ló gbé ọ débi tó wà yìí? Ìwọ ló mọ̀ ọ́ ṣe tọ́lọ́run fi gbowó sí ọ lọ́dọ̀. Àbá rí inú ẹbí rẹ tó kàwé jù ọ lọ, bó o bá rí sóòrí níta ni. Àbá rẹ ni tó mọ iṣẹ́ tó ń ṣe, ìyá rẹ ni tó mọ̀ ṣe jù ọ lọ. Afàlà kìrú náà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Alukurani ló sọ bẹ́ẹ̀. Alukurani ní orí yín ti dàrú, ó lórí yín yí, orí yín ò pé, ẹ ṣe làákàyè. Èmi kọ́ mo sọ, Alukurani ìwé alápọ̀nlé ló sọ. Bí kì í bá ṣe pórí yín ti yí, bí ẹnìkan bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀yin ọlọ́lá, ẹ̀ ní àfikún mú ti bí lẹ̀kẹ́ tó ṣe. Bàbá délé ìwé, bọ́mọléèwé kó mọ̀wé ju kí ló dálẹ̀ lọ. Bí ó gbọ́ bí ajóbìnrin bí ò bá ìmẹ́yìn lẹ̀ fún lẹ́kṣọ́rà, kò tí ì débi tí ń lọ. Kàkà kọ́ gbàyàn níbi iṣẹ́ tó yẹ kó gbàyàn sí, tó bá rí pé ẹni yìí ó sì ṣe dáadáa, ó qualify ìwé tó gbé dání ràn, tí ò bá ì tí ì rí nǹkan kan múlẹ̀, ẹni kò ríbi lọ. Kí lẹ fẹ́ sáyé dà? Torí pé o wà nípò láti ran ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́, ó tún fìgbé alápọ̀nlé, ó tún lóun ti búra fọ́kọ wọn ní rárá. Afàlà kìrú náà ó dá ìwọ̀nba làwa ò sọ. Ẹ̀kọ́ ni ẹ̀yin lẹ́nu níta ní ká sọ fún yín nù.
Èmi ò ṣe mọ́ ìjọ. Ìgbà wo ni, báwo ni ọ̀rọ̀ tèmi tó ti dàrú ṣe máa?
Rárá.
Mi ò ṣe mọ́ sá.
Àgbèrè ò lérè kókó, àfi kó gbére fòní dá. Oníṣìná ráyé wá, ṣìnà a máa ṣì ní lọ́nà ire. Tá a bá sá fún ajá o, kì í ṣajá gangan là ń sá fún. Bí kò ṣajá lálájá, ẹni tó bá mọ̀ wọn ara ẹ̀ kò ní ṣiṣẹ́. Alábàáhùn